Kábíyèsí o, asúnmọ́bọ níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Wọ́n ní arọ́ba fi lọ́ba ń pa bàbá. Ẹ̀yin ò ní pààyàn. Bí ẹ̀ bá ti rí yín fín, ẹ má pa wọn, ẹ jù wọn nú ẹ̀wọ̀n ni. Ẹni bá ti rí ẹ̀yin fín, ẹ má wulẹ̀, ẹ má pa àyàn, ẹ má pa wọn tì yín, ẹ bá wa jù wọn nú kóló wọn kọ́ mọ́ lọ sáyé ń bẹ̀. Ọlọ́run ní jó bàjẹ́ bàbá kábíyèsí, Ọlọ́run bá wa tì yín lẹ́yìn, àwọn Ọlọ́run bá wa fìṣọ́ ẹ̀ṣọ́ yín, bá wa dáàbò ẹ̀bò yín. Bàbá wa Kànmú Ìdòwú Oyèbísí, my brother, mo kí yín sà. Money just come, respect. Money just come, kò ní bàjẹ́ sà. Bàbá Ghandi, ọba Ògbómọ̀ṣọ́, ọlá ń bí wọn nínú. Ẹ̀rí ọlá mo tún fún àwa ló kọ, ọlá ń bí wọn nínú, ọlá ń bí wọn nínú, ó débẹ̀ ó dẹ̀rọ̀. Bàbá Ghandi, kò ní burú fún yín. Ẹ bá ń ṣe kábíyèsí fọba, ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ti wà ní orí láìfù lórí ìkànnì yìí, ẹ bá ń ṣe kábíyèsí o. Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí àṣẹ ó pẹ́ lẹ́nu, kí ẹ̀sìn ọba kó jẹ́ kó pẹ́. Bó bá nífẹ̀ẹ́ ọba, bá ń ṣe kábíyèsí, onífẹ̀ẹ́ ọba sáti ṣe kábíyèsí fọba. Ẹ dákun, kó o ti bá ń ṣàdúrà fọba, bá a ṣàdúrà fún kábíyèsí, bá a ṣàdúrà fún wọn, orí tí ọ̀dà dé inú aago dẹni tí máa ń wà. Ẹ ṣeun, Mr TV, Mr TV Adédòkun, Adégbọlá. Wọ́n ní ọ̀rùn tí ó rò jìgbà tí ó lù jìgbà lẹ̀kẹ̀, inú agogo dẹni tí máa ń wà. Gbogbo ẹni tọ́lọ́run bá fẹ́ dá lọ́lá yóò dá lọ́lá ni. Bẹ́ẹ̀ yẹn bá ẹni tó bá tọ́lọ́run bá fẹ́ dá yẹn kan lọ́lá, tẹ́ bá kún lọ́wọ́, ẹ̀yin náà ó gbà ládàá pé ẹ kún ọlá Ọlọ́run lọ́wọ́ nù. Ọlọ́run ó ṣe ní tí ó ṣe. Ọlọ́run kì í ṣe èèyàn, kì í ṣe èèyàn. Òun la fi ń sọ fún àwọn nǹkan tó rí wọn ò pé tí wọ́n ní àwa kan fẹ́ afẹ́ hàn. Ṣé inú tí yẹn fi máa hàn láyé lóríire kó o fi dáadáa hàn, ìbáwọn kan ní faburú hàn. Mọ̀ ń bọ̀ ń bẹ́ẹ̀, mo kí bàbá kábíyèsí ẹ̀ aláyélúwà tó bá ti ń wo orí kíní máa ń ṣe kábíyèsí yẹn ò tí tó fẹ́ kọ́ kábíyèsí yẹn kó tó bí 15 àbí 20 kí n tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Tó bá ti ń wọlé, bá ń ṣe kábíyèsí o, ọlá ń bí wọn nínú. Ẹ̀ kádé pẹ́ lórí, ẹ ṣeun, money just come. Àwọn fans mi tèmi nìyẹn. Kábíyèsí o, ẹ bá ń ṣe kábíyèsí kọ́ pọ̀ dáadáa. Ọlá ń bí wọn nínú, mo fẹ́ kọ́lá wọn máa bí wọn nínú. Ẹ gbọ́, kọ́dà èèyàn kan tó ṣàdúrà kó ní ẹ̀yin lẹ́ẹ̀borí àwọn ọ̀tá ńlá sí ọ lọ. Bó ti rí nàbá kábíyèsí, bàbá ò tiẹ̀ rí àwọn wọn ò rí tàwọn ọ̀tá gan rò, bàbá ò rí tàwọn ọ̀tá rò ká dá fọ́tà. Wallahu yasimuka minan nas. Ẹ ṣeun. La takafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billah. Kábíyèsí òrùmọ gẹ́gẹ́. Nítorí bá wù ọkọ sọ eléyìí kọ́ ni fídíò àkọ́kọ́ tá a ṣe, kìsẹ́lẹ̀ kejì ọba aláfẹ́ fi hàn ní. Bẹ́ẹ̀ bá fi ọba hàn, kò sí tó burú ńbẹ̀. Tó o bá nífẹ̀ẹ́ ọba tó fi wá hàn, òun lọ́ dáa jù. Kọ́lá kéèyàn ó fi pé à ń bú ọba hàn. Ìbáyìí àwọn nǹkan náà ń bú ọba tán fi yún hàn. Méjì náà sì ni inú kéèyàn ó fi eré ibú hàn àbí kó o fi oríire hàn. Inú kó o kún ẹni tó lọ ń kọ́ ẹni tó soríire kó o kún lọ́wọ́ kó o fi hàn, àbí kó o kún ẹni tó sorí ibú lọ́wọ́ kó o fi hàn. Méjèèjì náà ni àwa ń fi eré afẹ́ fi tọ́ba hàn. Ọlọ́run jáwa náà hàn o. Ọlọ́run kọ́ wọlá ọba tọ́ba ti hàn, jẹ́mi náà hàn, jẹ́mi náà hàn. Mr. Gbenga Àkànmú, thank you very much. Mo kí kábíyèsí ọba Ghandi, Ọlọ́run kó fi sọ ẹ̀sọ́ yín, kó dáàbò ẹ̀bò yín. Ẹ̀yin lẹ ẹ lòpò igbó, ẹ pẹ́ ju àwọn bàbá bàbá yín lọ, ẹ pẹ́ ju àwọn síkìnì àwọn bàbá bàbá yín lọ. Orí àga òun sì ló kò ní gbóná mọ́ yín nídìí, yóò máa tutù ní láì fi èsì sí, yóò sì máa tutù. Ìlú ó wàá dáa, yóò dẹ̀rọ̀, ìlú ó túbà, yóò tùsẹ̀ lásìkò yìí. Ìgbà ìdí ẹ ti ń tùsẹ̀, ìgbàlẹ̀ yẹn ọmọ lékún, ìgbàlẹ̀ ọmọ lékún sí ni. Àwọn aláboyún wọ́n mọ bítíbitì, wọ́n mọ bítíbi, wọ́n mọ bítíbitì re. Àwọn ní aláboyún, ibi ọ wáyé nù, kíbi bí n bá bímọ tíbi ò bá sì wáyé, wọn ò ní sì kíyàn kí wọ́n mọ, wọ́n mọ bítíbitì re. A sì wá kí wọn kó ewu ọmọ nu tibitì re nu. Àgàn ó sì máa tọwọ́ àlàbòsùn, yóò sì máa fi pa ọmọ lára. Ọba tí ń wọlé máa ń pariwo, máa bá ń ṣe kábíyèsí, kọ́kọ́ máa bá ń ṣe kábíyèsí ná. Queen Sharon, ẹ bá ń ṣe kábíyèsí o. So Bàbá kábíyèsí, àsìkò yín á tù wá lára o, á tù wá lára o. Ìgbà yìí o, Ọba Ghandi, àsìkò yìí o, á tù wá lára o, á tù mí lára o, á tù mí lára o. Ìgbà yìí o, ìgbà wa Ọba Ghandi, Orúmọgẹ́gẹ́ kẹta o, Orúmọgẹ́gẹ́ kẹta. Ọ ìwọ kí ewo là lè ṣe? Ọlọ́run kan sọ wa, ewo là lè ṣe? Á tù wá lára o, á tù wá lára o. Ìgbà yìí o, Ọba Ghandi, àsìkò yín o, Orúmọgẹ́gẹ́ kẹta o, á tù wá lára o, á tù mí. Ó jẹ́ tí ń tu àwa lára, ó ń tu èmi lára, ó ń tu èmi lára. Ìwọ ni ìwọ tí ò tí ì tù la ibi tó bìlọ́ǹgì sí lára Ọba Ghandi, ìwọ lọ mọ́. Ọba Ghandi ò sáà kò sáwọn sáà gbowó fèmí ní ìsìn tó fi ní tù mí lára. Ìyìn tó wá sílùú Ògbómọ̀ṣọ́, Èkó ni mo wà ní àyínfà tó lè fẹ́ tẹ̀sí ibi tí mo wà ní Èkó ni mo wà ó. Àmọ́ Ọlọ́run bá tó ní mí, tó mọ̀ mí, tó mọ̀ sí ọwọ́ mi o, tó mọ̀ sí ọwọ́ mi, òun ló fi Ọba Ghandi síbẹ̀. Kì í ṣe èèyàn o, kì í ṣe èèyàn o. Tó bá jẹ́ èèyàn ni ọba ò ní débẹ̀, tó àwọn ọ̀tá ọba pọ̀, àwọn tó fẹ́ kún ó débẹ̀ ọ̀pọ̀. Ọlọ́run bá tó wá lọ́ba Ghandi tí ń sọ ọba náà ní sọ àwa náà. Ọlọ́run níjó bàjẹ́. Yes, mo kí gbogbo àwa tá à ń jẹ́ ojúlówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, home and abroad, ní ilé àti oko. Gbogbo àwa ojúlówó ọmọ ọkọ ni mo kí. Wọ́n ní ọmọ àlè èèyàn ni ó máa fi owó òsì ju ilé bàbá rẹ̀. Bẹ́ẹ̀ bá láṣìjú wá pọ̀ pé sóun ní lórí Ògbómọ̀ṣọ́ àṣejù rẹ̀ pọ̀, sáfì mí lẹ̀ nítorí ní kí èmi máa ṣe nu, kí èmi máa ṣe lọ. Ìwọ náà mú mi tí ó bá rọ̀ Ọlọ́run. Ọ̀nà tí mi lè gbà tí mo lè fi sọ́pọ́ọ̀tì ìlú mi lélẹ̀ ni mò ń gbà yìí. Tọ́lọ́run sì ní kí mo lè gbà rí. Tí n bá tún bọ́lọ́run bá tún rán mi ní nǹkan mi yìí tún ṣe. Ń lówó lọ́wọ́ ni. Tí n bá lówó lọ́wọ́, ń máa da owó síbẹ̀ pé Ọlọ́run, gbogbo ẹni tẹ́ bẹ́ẹ̀ tí bá ti ń rọ́ba fín, ẹ lọ gbé ẹ tì í mọ́lé. Wàláhì ń ti ná yàrá ya owó síbẹ̀. Kì í sí pọ̀rọ̀ ẹnu fa. Kì í máa sọ̀rọ̀ ẹnu. Wàláhì tàláhì pé bẹ́ẹ̀ sí báwọn yẹn ti ń ṣeun, ń níbi tẹ̀sí kún. A kọ́kọ́ gbé ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan náà, a kọ́kọ́ mú àlàáfíà ìlú dání ná. Gbogbo àwa tá a jẹ́ tó bá láṣẹ, àwa ojúlówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ tá à ń ṣiṣẹ́ takuntakun. Ọ̀rọ̀ yẹn ti ń rú àwọn èèyàn lójú. Àwọn tí wọ́n ń pè kí ojúlówó ọmọ ọkọ̀ yẹn gan, wọn ò mọ̀ wọ́n. Ibi tí wọ́n ń kó jọ sí, ibi tí wọ́n ń gbé wọn ò mọ̀ wọ́n. Ibi tí wọ́n ń da àwọn èèyàn láàmú. Tó bá dé nìkan tí ń sọ pé yẹn àwọn kan fẹ́ ẹ fẹ́ hàn ní, ẹ ti ń dààmú nù. Ẹ ń wádìí ẹ̀fà téje. Ẹ dààmú pẹ́fà. Torí ẹ lè mọ àwọn tí ń bẹ́ ń di èrò tó ló fi ń ké. Ẹ lè mọ̀, ẹ lè mọ̀. Àmọ́ àwa we stand for the truth. A dúró yányán fún àlàáfíà ìlú. A dúró tán fún bàbá Ọba Ghandi. A lówó tó Ọba Ghandi táàbà ní a fẹ́ náwó. Àmọ̀ èèyàn tó Ọba Ghandi. A sì rìn, a sì tún rìnrìn àjò. A mọ̀lú tó Ọba Ghandi. Ọba Ghandi àtọlọ́run tó fi Ọba Ghandi jẹ, wọ́n tó jẹ́ ara wọn gbé tẹ́lẹ̀. Àmọ́ inú ẹ̀kọ́ táwọn ẹni, àwọn tí wọ́n bí wa kọ́ wa, àwọn àgbàlagbà kọ́ wa ni pé tó bá rẹ́ nìkan tí ń soríire, ìwọ náà kún lọ́wọ́. Torí méjì náà ni iná àdénáwó sẹ̀bílà ìmọ̀ ṣáàkìrà wá ìmọ̀ kàfúrà. Inú kéèyàn ó jẹ́ni tí ó mọ wàánú àwọn olóríire, tó mọ tara oríire nìkan dúpẹ́ fọ́lọ́run, àbí kó wàánú àwọn tí ó mọ tako oríire nìkan nípa kó máa tó máa ṣe kèfèrí, tí ó ya aláìmọ̀kan, tí ó ya aláìmoore nípa kó máa tako oríire ẹnìkan. Ọmọ fi máa sọ fún yín pé ẹlòmíràn máa ní ẹ̀ ń bínú ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ìwọ tó wí bẹ́ẹ̀ làákàyè rẹ kù díẹ̀ káàtó ni. Ṣé èmi ń jọmọlé ìmáàmù? Èmi mọ ìmáàmù Tọ́lé agan rí tẹ́lẹ̀. Ìmọ̀ ìmáàmù Tọ́lá á rí. Ní ìjọ́ tí ìmáàmù Tọ́lá á débẹ̀ náà la mọ̀ pé ẹnìkan jẹ́ bí tí ń jẹ́ ìmáàmù Tọ́lá, kí láwàá bínú wọn sí.
Ìjọ wọn dẹ̀ ti ń jẹ ìmáàmù, àwọn ọba wọn jòkó sí rí àmà sí ilé bàbá mi ṣe ìmáàmù ìlú, àmọ́ àwọn náà ń jẹ ìmáàmù tí ń bẹ́lẹ̀ bàbá tèmi tiẹ̀ pọ̀. Èmi náà ìmáàmù lèmi náà, àìmọye ìmáàmù kódà ọmọ àbò àwọn tó tún kéré jù wá lọ ìmáàmù ni wọ́n. Lọ́bẹ̀ lápàké àwọn ọmọ sẹ́kù sọ́ọ́lì òlélẹ́yìí, àwọn ọmọ ń dà bá àlà wa, àwọn ẹsẹ̀ tí wọ́n mọ kówé kí láti máa fi júwe lé bàbá rẹ̀ fa. Ọmọ olókun ẹṣin ni mí, ọmọ ọjọ́ bọ́ba kú ẹ jọ̀ǹtọ̀ níkun àjẹfà, ọmọ mo dúró dúró ọwọ́ mi ò tó sin, mo bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sin nígbà tí mo ṣubú yẹ́kẹ́tẹ́ ẹ ibu ìsìn kó sí mi lójú, ó kó sí mi lẹ́nu, ọmọ ẹ bó ti rí nu. Àwọn ìṣe ọmọ tí wà ní ẹ borí bàbá rẹ no tó bá ti dé apàké tààrà sórí ilé bàbá mi, fámìlì ọ̀sẹ̀ wa àti fámìlì ọ̀sẹ̀ akálà, ọlọ́mọba àfọ̀nù kí akálà síìtì kan náà ni ọ̀gbọ́, ó kàn lé akájé, ọkàn lé alùbàtà, ẹ ọba kan lé alùbàtà tán, lẹ́yìn lé alùbàtà lọ́ọ̀kan lé onídàbà, ẹ ọmọ wa lọ gẹ̀rẹ́gẹ̀rẹ́ sọ́wọ́ sàlẹ̀ ní ojú odò. Tó bá tó bá cross lójú odò tán, ó sì máa lọ bí wọ́n ń pè ní àkùọ̀, ẹ ibẹ̀ láti mú mi mọ̀ lọ́dọ̀ sí òsọ́ọ̀lì, ibẹ̀ làwọn lọ àkùrọ̀ yẹn làwọn lọ tẹ̀dó sí, àwọn òjòkó sórí àga àwọn ẹnìkan wípé àwọn ẹnìkan ti lo no, àwọn lọ pilẹ̀ ọlá, wọ́n lọ pilẹ̀ ọlá tiwọn, kò sí ọ yàtọ̀. Kì í sọ̀rọ̀ pé àṣẹ ń jà sí ìmáàmù, àwọn ò jà sí ìmáàmù ńlé, àwọn èyí jà sí ìmáàmù ńlé wa, kí láwọn á bínú ọlọ́tọ́lọ́run ṣe fáwọn ńlé wa gan tó. Àìsí Ọlọ́run ò sì fún wa lọ́lá táàfin máa bínú ẹ̀yàn kan. Ọmọ agun pupa fún àlejò pupa, ojú ti yán, ó tún ti àmúdàbà pọ̀ nbí. Yìí sọ̀rọ̀ pé àṣẹ máa lọ kówèé kí á ní ìwé òsì ká ní ìwé tá à ń kó ká fi wájú ilé bàbá wa. Èyí tá à ń sọ fún yín nù àdìsí àbí ìsìláàmù gan ò kọ́ wa pé ẹni tí bá ti ń já sí pé àwọn wàhálà ti wà lórí ọ̀rọ̀ pé ẹgbẹ́já ẹ̀kọ́ wà ń bí, kò ẹ̀kọ́ wà ń bí, ànábì ò ní ká ṣe kí ni ká kún ìbàjẹ́ lọ́wọ́. Àwọn èèyàn kan ń jà, èèyàn méjì ń jà sí nǹkan, ẹ̀yin tẹ́lẹ̀ ń bí tátá láǹbínú ìmáàmù, èèyàn méjì ń jà sí nǹkan, ní tí wọ́n ń jà sí wọn, wọn ò tí kọ̀ǹfàmù ẹ̀pẹ́ nìkan ló ní, ìwádìí ò tí ì sọ pé lábájá yìí ló ní, ẹni báyìí ló ní, wọ́n sì wà lórí ìwádìí lọ́wọ́. Ẹ̀yin wá ní kí wọ́n gbé fún èèyàn kan kọ́ mọ́ lọ ná, ibo wọ́n ti ń ṣerú ẹ̀, ibo wọ́n ti ń ṣerú ẹ̀. So ní Ògbómọ̀ṣọ́ ẹnu tí wàá tọrọ sílùú ju àwọn bloggers kan lọ. Àwọn bloggers kan ń bẹ tí wọ́n bá ti gbé wọn, wọn ò ní rọ̀rọ̀ sọ torí kò sí ibi tọ́rọ̀ yìí ti kàn wọ́n rárá. Àwọn ò ti mọ̀ páwọn eléyìí wọ́n fi owó rà wọ́n ni. Àbí ẹni tí lòun sọ́pọ́tì imam, ẹ máa gbọ́, ọba Ghandi jẹ́ kìrìsìtẹ́nì, ìmáàmù jẹ́ mùsùlùmí, ìmáàmù Òkè Odò táwọn wí àwọn jẹ́ mùsùlùmí. Ọba wa Ògbómọ̀ṣọ́ ọba Ghandi, sẹ́yìn ní bá ti ń ṣiṣẹ́ rẹ̀ àti dákọ rẹ̀, àwọn kan máa ní ẹ má dákọ wọn, ẹ̀yin ṣe ẹbú náà lèyìn fẹ́ dákọ, àmọ́ oníṣẹ́ rẹ̀ èèyàn ò lè dákọ ẹ̀ bó ti wù kó rí, èèyàn rẹ̀ èèyàn ò dárúkọ ẹ̀ fáyé kó gbọ́, àmọ́ èèyàn bú ni pé ẹ má dákọ rẹ̀, ẹ má jẹ́ wọn mọ̀ ẹ kò sí wàhálà. Ìmáàmù Òkè Odò táwọn olówó Òkè Odò náà tí wọ́n fi jọ ń ṣe ẹ gbọ́, àti ọba Ghandi, ọba Ghandi kìrìsìtẹ́nì ni wọ́n, akọni wàsídìí kan tí ò sí nǹkan kan bẹ́ẹ̀, tí ò sí nǹkan tó rú lójú. Bàbá ò sì tún háìdì ẹ̀sìn. Bàbá ní mò ń lọ ṣọ́ọ̀ṣì, mò ń lọ ṣèsìn. Kódà oníjọ́ táwọn kìrìsìtẹ́nì náà tún máa ń gbé ìsìn wá sáàfin, ìjọ́ kan borí tí wọ́n gbé ìsìn wá tí wọ́n ń lu ìlú gbàgbúdúgbùdúgbà, lèmi náà fi orí mi pé Ọlọ́run ọmọ sí Ògbómọ̀ṣọ́ ń dáàbọ̀ wá. Àwọn mùsùlùmí náà jọ jímọ̀, wọ́n lọ, wọ́n ka Quran, wọ́n ṣàdúà, èmi náà tó máa tẹ́wà Ọlọ́run mọ̀ sí. Ọba ló fi àyè gba àlàáfíà báyìí. Òun bàbá ni ò ní ẹ̀sìn kan náà. Kódà àwọn oníṣẹ̀ṣe wọ́n gbé eégún lọ bọ́ba láàfin, bàbá tó ń jókòó báyìí pé ẹ máa ṣe tí mò ń wò yín, mò ń gbádùn yín pọ̀, wọ́n tún kámẹ́rà wọn. Bàbá tó ń fún kọ̀wá lẹ́yìn tí ó láàfin, kò sẹ́lẹ̀sìn tí ó láàfin tí bàbá ò ní ṣe àṣẹ owó àdúrà wọn. Àtàwọn olóyè wọn jọ máa ń ṣe bẹ́ẹ̀. So ọba Ghandi jẹ́ kìrìsìtẹ́nì, ìmáàmù Òkè Odò jẹ́ mùsùlùmí.
Ok, àwa rí èèyàn kan tó jẹ́ Kìrìsìtẹ́nì, òun wá ń sọ̀pọ́ọ̀tì ìmáàmù Òkè Odò. Àwa kan mùsùlùmí ni wá, àwa ń sọ̀pọ́ọ̀tì ọba Ghandi. Ẹni kálukú láwa abilé rè pé èé ṣe tó ń sọ̀pọ́ọ̀tì ọba. Ìwọ Kìrìsìtẹ́nì tá a tún mọ̀ yìí tó ń sọ̀pọ́ọ̀tì ìmáàmù, àwa ní wáì tó sọ̀pọ́ọ̀tì ẹlẹ́sìn ẹgbẹ́ rẹ̀, àwa fún wọn lésì. Ṣé rí bẹ́ẹ̀ lómi máa ń wò wá bíbà tí ẹ mọ̀ ní ó sọ̀pọ́ọ̀tì Kìrìsìtẹ́nì ẹgbẹ́ mùsùlùmí ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún kan, ọ̀ gbádùn ni, ó gbádùn Ìsìlámù tọ́lọ́hún, Ìsìlámù tèmi tí mo mọ̀ tí wọ́n fi kọ́ mi, wọn ò kọ́ wa báwọn bí wọ́n ti kọ́ wa, wọ́n ti kọ́ wọ bá àfa àti ẹ ti ṣe kọ́ ọ̀tọ̀, bá àfa àtẹ̀mí ti ṣe bó ṣe fi Ìsìlámù tèmi mọ̀ mí ọ̀tọ̀. Ọgbọ́ àwọn àfa mi pọ̀ láàyè yìí. Àwa wádìí kí lànà Muhammad náà sọ yí pé ṣé bí nǹkan bá pààyàn méjì pọ̀ níbi ẹ̀bí àbáre, káwá torí ẹ̀sìn ká gbé ààrẹ fẹ́lẹ́bì, ká gbé ẹ̀bí fáláre, àwa ní kẹ́ni kankan mú àyàwó ní Kùránì ìbẹ́lẹ̀ bá ti sọ bẹ́ẹ̀, kò sì má di sànà Muhammad wa. Èsì tá a fún ọ tó bá ní wá ìtajẹ́ mùsùlùmí tá à ń sọpọ̀tọ̀ ọba Ghandi, èsì yẹn ọ̀pẹ́ rárá. Yíyan kọ́ sọ fún ọ pé àkọ́kọ́ ni pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí, ọba Ghandi ọba àlú mi ni, ó di méní. So mo ní ẹ̀tọ́ àti jà fún ìlú mi automatically, kódà láì rán mi níṣẹ́, láì bẹ̀ mí. Mo lè lọ ààfin kí ní ààfin yìí ọ̀rọ̀ tó wà mẹ́ẹ̀ ti sá, ẹ bá ń tún kùn. Ọba kọ́ ni mo ṣe fún, ìlú ni mo ṣe fún, torí ọba náà jókòó láàyè wọn ni Ọlọ́run kùn wọn pé wàá lè darí àwọn ìlú rẹ̀. Sáwa ní ọba, àwa ní ọba, ọba ń wá owó ló fi wá jọba ni. Owó tí kábíyèsí Ghandi ti ní ká máa ṣiṣẹ́ mọ́, àbáníkà máa ṣiṣẹ́ mọ́, tó wọ́n ti ṣiṣẹ́ kò àwọn lé wọ́n lè tòsí, àwọn lè tòsí, ẹ gbàgbé ẹ̀. Ọlọ́run àmọ́ ń bẹ́lọ̀ ni pé kọ́lọ́mọ́ tàn ló sí o. Àmọ́ báwo lọ́lọ́run ó ṣe táwọ́ ló sí owó tó o ní tó fi ń ṣeré, owó tó o ní tó fi ń tún lù ú ṣe? Ọba Ghandi débẹ̀ láì tàì débẹ̀, èlò sálárì ìwo ni wọ́n ti lè fìyàn láàrin ọdún kan tó ká iye tí ọba Ghandi ṣe kíni tó ti sáré tó wọ́n láàrin oṣù mélòó kan tán débẹ̀, oṣù 6 tí wọ́n ti sáré ṣe omi tó omi tí ń wọnú ìlú wa, tí wọ́n ti sáré ṣe empowerment fáwọn èèyàn. Tọ́ba bí wọ́n lè pé wá ìta support ọba àṣẹ mùsùlùmí, àkọ́kọ́ ni pé ọba Ghandi ọba àlú mi ni, ọba ló sì ṣe kíni lọ́ba lórí ohun gbogbo. Ọba ṣe kíni, ọba ló ba lórí ohun gbogbo. Ọ̀rọ̀ ẹ̀sìn akọ̀kọ́ má ti ìgbé ẹ̀sìn wọ́, ọkọ̀ mú ọ̀rọ̀ lù ń wá ná, torí pé ẹ̀sìn bá ìlú ń bẹ̀ ni, ìlú tí ń exist, àwọn èèyàn kan tẹ̀ tí wọ́n nílùú yẹn tí wọ́n ń darí ẹ̀ kí ẹ̀sìn ó tó dé. Bí ìbá wa ya òpònú, ó ṣe wá gbé ẹ̀sìn sórí ìlú, ó kọ́kọ́ wá àlàáfíà ìlú náà, torí pé àlàáfíà ní ń bẹ lẹ́sìn ló fi rí ìdíjòkó. Bí àlàáfíà ò bá sí ìlú kan, àwọn tẹ́ lọ gbé ẹ̀sìn bá tí wọn ò bá máa ní àti bí dákun ìlú tí wọn tógun bá ń bẹ tó máa ń jagun lọ́wọ́. Mukadam Abdul Aziz ọmọ ìyá mi, ìlú tí wọ́n bá ti ń jagun lọ́wọ́, sẹ́yìn gan lè wọ ọbẹ̀ ẹ fẹ́ gbé ẹ̀sìn lọ́bẹ̀, ẹ ní lè wọ ọbẹ̀, ẹ ní lè wọ ọbẹ̀ ò pé wọ́n ń jagun lọ́wọ́. Nígbà tí ilẹ̀ tutù dáadáa la rí léwọ̀ la fi gbé Ìsìlámù wá. Ìgbà tí ilẹ̀ tutù dáadáa la rí léwọ̀ la gbé Kìrìsìtẹ́nì wá. Àwọn náà wá fi ọ̀yàyà àti ìfẹ́ pétọ̀ ẹgbẹ́ wa wọ́n gbà lọ́wọ́ wa. Kí má yà lọ bòmí ń fọ ní ánsà wípé àkọ́kọ́ ni pé ọba àlú mi ni mo gbọ́dọ̀ sọ́pọ́ọ̀tì ẹ̀. Ẹ̀kejì tí fi sọ́pọ́ọ̀tì ọba ni pé a tún wá wo ọ̀rọ̀ yìí látòkè délẹ̀. Síra wà láníyà, awokọ̀kọ̀ ọ̀rọ̀ yìí, awo gbangba bẹ̀, á rí pé ọba ọ̀tún sí kíni, ọba ọ̀tún lẹ́bi. Ọlọ́run, àwọn fáǹsì mi, ẹ̀yin fáǹsì ò tọ́, ẹ gbọ́ mi dáadáa. A tún wá wo kọ̀kọ̀ ọ̀rọ̀ yìí àti gbangba bẹ̀, a tún wá rí pé ọba ò lẹ́bi.
Ókè, wá sọ fún mi, kí wàá ní reason tó fi ní kí n support imam? Wọn gbọ́ o. Àkọ́kọ́, ọba ìlú mi ni. Ẹ̀kejì ni pé a tún wá rí pé ọba yìí, ọlá ń bí wọn nínú ni, ọlá kan ń bí wọn nínú ni, wọn ò jẹ̀bi anybody. So ànábì ò sì sọ fún mi kí n máa torí ẹ̀sìn kí n gbè lẹ́yìn alábòsí, kí n fẹ́ni tó bá lẹ̀bi lẹ̀. Ànábì tèmi ọ̀kọ́ mi báwọn. Ìwọ tá ànábì tí ẹ bá kọ́ báwọn tí Islam kọ́ fún mi ní àdìsí tó sọ bẹ́ẹ̀, tó sọ fún wa pé bó ti wù kéèyàn ò rí, tó bá pò náà lọ jà mùsùlùmí, tó bá pò náà lọ jàre, òun ló jẹ̀bi, wọ́n bá jẹ́ mùsùlùmí ọ̀dọ̀ ẹni kò tò sí, kò bá jẹ́ pé òun lọ jàre, òun ló jẹ̀bi, àbí wọ́n ká ọ̀bẹ lọ́wọ́ mùsùlùmí báyìí. Àwọn Boko Haram, àwọn Boko Haram bọ́n bá pààyàn, wọ́n ṣe bisimilayi Allahu Akbar. Wáyé tá a mùsùlùmí tá a claim wọn kọ́ wà láà ni wọn. Ìwọ lè claim ẹ pé mùsùlùmí ni wọn, kí wọ́n kó ní ara wa ni wọ́n tán, ó rí pé ó sùn kiri máa ń jẹ. A máa deny wọn torí tí wọ́n ń ṣe yẹn, à ń sọ wọn yẹn pé ara o, Islam ṣe báwọn, àìṣe pààyàn pààyàn, Islam ṣe báwọn, kọ́lá gan wọ́n ń pa àwọn náà tó ń pa mùsùlùmí náà. Ṣùgbọ́n o, báwọn bá pààyàn, wọn kì í ṣe hallelujah o, pé praise the Lord láwọn Boko Haram. Báwọn bá sì pààyàn, wọn kì í ṣe ogun yé ifá o, Ọ̀rúnmìlà gbẹ̀jẹ̀ o, wọn ṣe bẹ́ẹ̀ kí wọ́n wí, wọ́n ní bisimilahi Allahu Akbar. Wáyé táwa deny wọn pé wọn kì í ṣe mùsùlùmí, tó gbé tí wọ́n ń ṣe kò dáa, tí n ta pé Islam ò gbà wá láàyè ká kún ìbàjẹ́ lọ́wọ́ bí tí wò ó mọ ibi tó wù ó fọ́ọ̀lù sí. Ẹ gbọ́ pé ká kún ìbàjẹ́ lọ́wọ́ bí tí wò ó mọ ibi tó wù ó fọ́ọ̀lù sí. So ìwọ tó o ní Islam is the first, ah, rárá o. Ìlú tó já sí pé Islam ń bẹ ń bẹ, Kìrìsìtẹ́nì ń bẹ ń bẹ, ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ń bẹ ń bẹ, o ò lè sọ pé Islam first before àlàáfíà lu. Àlàáfíà ló lè yẹn kọ́kọ́ wá ná kó o tó máa wá Islam is the first. Torí pé Islam àyè gbà mí àti kírun ilé mi tí n bá ní ìmáàmù, dandan kọ́ ni kí n ní, dandan kọ́ ni pé kí máàmù, dandan kọ́ ni kí n lẹ́yìn ìmáàmù fa. Ah, so n bá kírun ilé mi, sọ́lọ́ lọ́hùn ò ní gbà ni, sọ́lọ́ lọ́hùn ò ní gbà tó fi wá nítorí pé ẹnìkan jẹ́ mùsùlùmí tá a sì mọ̀ pé tí ń ṣẹlẹ̀ yìí, àbòsí ti wà ń bẹ̀, ń ṣàbòsí, à ń sànù. Àwa bìwọ tó fi tó jẹ́ Kìrìsìtẹ́nì tó wá ń sọ̀pọ́ọ̀tì mùsùlùmí lórí ẹ̀bi, àbí ọgbẹ́ kí lórí ìyẹn tó àkọ́kọ́ ni pé èé ṣe mùsùlùmí. Ẹni tó sọpọ́ọ̀tì nísìn ò ní kírun lẹ́yìn rẹ̀, ó di méjì. Ẹ̀kẹta, evidence tó fi ń tẹ̀lé ẹni yìí lẹ́yìn pé òótọ́ ọ̀rọ̀ yìí òun ló jàre fún wa. Àwa ní evidence pé ẹni yìí bú ọba. Ọ̀gbọ́ evidence kì í ṣe pé sàbúrì ni o, kì í ṣe pé sàbú pé a bá ń lẹ̀ o. Àwa ní evidence pé ẹni yìí ṣe kí ni, ó bú ọba tíwọ náà sì mọ̀. Àwa ní evidence pé ẹni yìí ló gbé ọba lọ sí kóòtù tíwọ náà sì mọ̀. Àwa ní evidence pé ọba ò bínú ẹni yìí tíwọ náà sì mọ̀. A ní evidence pé ẹni yìí ló lóun ò bá ọba ṣe mọ́, póun kì í ṣe lè máa mú ìmáàmù lòun, táwa náà sì mọ̀. Èbí orí kí ni lájọ wà? Àwọn wà ní kó fún wa ní evidence ibì kan tí ọba ti bú ìmáàmù. Ibì kan péré ní kó fún wa, ibì kan péré. Torí àwọn kan ń drag mi, àfa mùsùlùmí ni yín náà, wọ́n tẹ sọpọ́tì ọba. Dákun, ọba tí a kọ̀nfàmù ẹ̀ wípé ọmọ ìlú ni, ó di méní. Ọba tá a kọ̀nfàmù ẹ̀ pé inú ilé ọba ló ti jáde, ó di méjì. Confirmation méjì ni o. Ọgbọ́ ọmọ ìlú, ààrẹ nìyẹn kan tó bá ọba dírágì ẹ̀ pé kì í sọmọ Ògbómọ̀ṣọ́, ààrí yẹn kankan.
A tún wá confirm ẹ̀ pé ọmọ ọkọ inú ilé wọn ni wọ́n ti ń jọba. Ó di méjì. A tún wá confirm ẹ̀ pé bàbá yìí atọ́ba tẹ́lẹ̀ ni wọ́n recognize wọn nu lẹ́jù ọba àná recognize ẹ̀ ìpè ọmọ ọba ní ọ́. Ó di mẹ́ta. A wàá bì wọlé rè pé evidence wo ló fún wa wípé aláàní tẹ́ ẹ ní ká máa support yìí, ẹ tẹ́ ẹ ní á support bí ti ń bú ọba yìí náà, wọ́n ń fà á lọ́wọ́ àkọ́kọ́ wípé aláàní yìí, ẹ Ìmáàmù Òkè Odò yìí kì í sọmọ ìlú, wọ́n kọ́kọ́ ń fà yún lọ́wọ́. Èmi ò èmi ó rí pé mi ò sọ pé ọmọ ìlú kọ́, àmọ́ ìlú, àmọ́ wọ́n sì ń fà lọ́wọ́ kì í sọmọ ìlú. Aláàní yìí náà wọ́n ń bá fà á lọ́wọ́ pé kì í ṣe ọmọ inú ilé tí wọ́n ti ń jẹ ìmáàmù. Ọ̀gbọ́ ókè aláàní yìí ò ti wá rí evidence, kò tí wàá rí evidence mú wá kọ́mọlé ni mí. Gbogbo àwọn tí aláàní yìí ń kó wá tí wọ́n lè rẹ́ẹ̀tì wá, ó wọn ò lè lọ́nú ilé yẹn kí wọ́n lọ. Tí ọba fẹ́ gbé kí n gbọ́ tanú ilé wa, ìmú fámìlì ọ̀sìn wa lájókòó ìpè ẹ̀ẹ́dẹ̀ tí ibi tí mo sì gbénu fámìlì ọ̀sìn mi mo wà lẹ́kọ̀ọ́ èsì ń bẹ́ ń lé yàrá títà bàbá yàrá tó ń bàbá tèmi sì mẹ́ńbẹ̀ torí fámìlì ní kinní kan kò sọ́ni, kò sẹ́ni tí ò ní, kò sí bàbá ẹni tí ò ní yàrá ní fámìlì. Wọ́n máa ń fún ni pé lábájá Gani yàrá tiẹ̀ rèé, Múrí yàrá tiẹ̀ rèé, yàrá tí wọ́n fún ẹ yẹn ẹnìkankan ò ní gbà lọ́wọ́ rẹ̀, kódà kò fi rẹ́ǹtì. Ọ̀gbọ́ so ìyàrá tí wọ́n fún àwa tí ó kan bàbá tí wọ́n ní family house wa ìsìn bẹ́ńbẹ́ dè ní. So kódà gan bó o bá fẹ́ mọ̀ pé ọmọ olùlé yìí ni mí, inú yàrá náà ní jókòó sí tí mo sọ pé ibi tí mo wà lélẹ̀. Àmọ́ aláàní yìí ó àwọn tẹ́ ń kó, àwọn tí wọ́n ń kó wá, àwọn tí wọ́n ń kó wá, wọn ò lè lọ síbẹ̀ kán lọ kílèmù ara wọn wípé fámìlì yìí ni wá, sẹ́ẹ̀mọ̀ wá ní ọmọ Búsàárì àná, bàbá Búsàárì tó gbé yàrá yìí tẹ́ ẹ fún yàrá yìí, ebi lẹ fún wọn. Ìyá mi ti kú, ìyá tèmi nísìnyí ọdún sàláàsì nísìnyí, Ọlọ́run mi kẹ́ wọn, ọdún kẹwàá ni, ọdún kẹwàá àbí tó bá dé family house wa nísìn, tó bá dọ́ gbogbo bó bá dé family house wa nísìn, tó bá tún wá béèrè ọkọ̀ ìyá mi, wọ́n ní ajá Sàfúrà tù. Àwọn tí wọ́n tún jọ lo ayé sì ń bẹ, kò sí bó ti fẹ́ ṣe tó àwọn tí ẹjọ́ táwọn ìyá rẹ̀ bàbá ẹjọ́ lo ayé yóò sì máa kú nu wọn, gbogbo wọn ò lè tí ì kú láyé. Wọn ṣe kí ni, gbogbo wọn ò lè tí ì kú. Ṣe rí ẹ̀yin tẹ́ ń pariwo wèrè, tẹ́ ń kélé ọba lórí, tẹ́ ní ìmáàmù ni ó, ìmáàmù ni, ọmọlé ni, ọmọlé ni o, ẹ alábòsí ni yín, gbogbo ayé ti mọ̀ pálábòsí ni yín, ẹ̀tún tí wọ́n ń tú àṣírí ayé síta. Lápá ẹ̀sìn bàbá akéwì, akéwì Oòduà, ẹ pẹ̀lẹ́, akéwì akéwì, Ọlọ́run fún yín lọ́rọ̀ sọ púpọ̀. Ah, bọ̀bọ̀ yìí gọ̀ kan o, bọ̀bọ̀ yìí gọ̀, ẹ bá ń fún lésì. Ó ní Prince Bello Afeez, ó ní wèrè ní ọ, tí ó bá jẹ́ wípé family house yìí bá ti wó ń kọ́, ibo ni ó tọ́ka sí? Ẹ bá ìní sọ̀rọ̀, ẹ bá ń fún Prince ọ̀dẹ̀ ilé ẹ̀sìn pé lè òpònú ni, ẹ bá ń fún lésì. Family house wó, family house bá wó, family house yóò wó, gbogbo family house ti wó tán, ó ti wó tán, family house yín ó ti wó tán. Ọlọ́run, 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 inú family house yín ẹ̀ láwọn tó ní láárí ń bẹ̀nu àkọ́kọ́ nù, gbogbo àwọn family house yín tó fi lè mú wọn wó tán, tó fi lè wó tán, tẹ́nìyàn kan wà ní láárí inú ilé yín kó tó wó, àwọn tó fẹ́ wó yẹn kan tó bá yín pàṣẹ kó tó wó, ayépẹ́ ẹ̀rìn lónìí ẹ̀ àṣìṣì ẹni tó ní láárí òsì ní family house yín rárá ni. Ọlọ́run ò gbẹ́ nìkan kan dìde ní family house yín, Ọlọ́run ò gbéyàn kan dìde tó ní láárí family house tọ̀dọ̀ ti yín nù o. Kó wá wó tán yányán, kò wá sí pé orí pa family house kan lélẹ́yìí, Ọlọ́run ṣàánú yín o, ẹ lọ́ máa ṣàdúà o, ẹ lọ́ máa ṣàdúà o, ẹ máa ṣàdúà o. Ó sì ní eléyìí ṣe prince yìí ṣe bóyá prince àwọn bóyá prince àwọn olùbáwo kọ làwọn ẹnìkan là ń jẹ́ lé. Àbí ṣé ọ̀dà nísìn, ṣé ilé ayé láti wá wó tán prince, ilé ayé láti wá wó tán, àbí bẹ́ẹ̀ kọ́ làwọn àwọn rọ́bìtà ti lọ bá wọn ni. Ṣé rí ẹ̀rọ rọ̀ sọ mọ́, àmọ́ kẹ mọ́sálà ìṣesí owó tán gbé fún yín, kẹ mọ́sálà ìpé à èsì owó tán gbé fún wa kò sí irú péjì èmi yìí, kò yẹ kẹ́nìkan ó lè máa wá nù yín kẹ́ máa kọ́ dandan torí èmi ò ní parọ́. Prince àwọn wèrè gan ní tòótọ́, èmi ò ní parọ́, ní tá a bá sì rí àní sọ, èmi sì ń sọ̀rọ̀. Ọ̀rẹ́ mi mú ayé, son of the source lèmi, son of the source. Ọgbọ́ ọ̀rọ̀ tí ń bá sọ Ọlọ́run ló sọ o, wọn kì í sì kó ọ̀rọ̀ sí mi lẹ́nu tó bá jẹ̀bi lókun tó láwọn tí ó fún ọ ní back to back ó pọ̀ dáadáa. Ọmọ ọkọ ni mí. Ọmọ ọkọ ẹnu mi gba ọ̀rọ̀, ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́ ni mí, ìyín sọmọlé Ayílára, àmọ́ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní Ayílára wọ́n ti fẹ̀ ìdílé wọn síta, gbogbo ẹ̀ láti rí. Family house wọn ò wó ńbẹ́ńbẹ́ digbí. Ẹ wọnú ilé lọ, ẹ lè kílèmù nú ilé bàbá yín tí wọ́n gbé, ẹ lè kílèmù nú ilé tí ìyá yín gbé ń bẹ̀, ibi wọn àwọn tí ìyá yín jọ ṣe, gbogbo àwọn àbúrò bàbá, àwọn àbúrò yín tí wọ́n ń wá láti Kánò, láti àwọn ẹ̀gbọ́n yín tí wọ́n ń wá láti Kánò, mọ́mọ́ òkè odò, ẹ má jẹ́ kún dúró lọ́fíìsì yín, ẹ jẹ́ kí wọ́n lọ nú family house kí wọ́n lọ kílèmù right ni. Ẹ lè fúlù gbogbo ayé, ẹ ti fẹ̀sìn aráyé hàn síta. Gbogbo action tẹ́ ń tẹ́ẹ̀kì ẹ kàn tó ń tú àṣírí ara yín ni. Gbogbo action tẹ́ ń take, you are just, àbí ẹ̀kọ́ mi léwo kan, you are just deceiving yourself. Ìfẹ́ fún prince àwọn wèrè, prince àwọn wèrè lẹ́yìn èsì mọ́, ẹ bá ń fún ẹ bá ń bá wí sẹ́gbọ́ ẹ̀yin tèmi, ẹ yẹ kó nǹkan mo léèyàn lẹ́yìn, ẹ bá ń bá wí, ẹ bá ń bá wí, ẹ bá ń bá wí. Ẹ wá rí bàbá Kéwì, bàbá Kéwì sọ̀rọ̀ kan lórí rédíò torí Ọlọ́run fún àwọn lẹ́nu kó lè sọ lórí rédíò. Níjọ́ tí rédíò tẹ̀sán, níjọ́ tí wọ́n bá ti gbàṣẹ́ lórí rédíò, Ọlọ́run ẹ ti ń tánu. Bàbá Kéwì sọ̀rọ̀ lórí rédíò, wọ́n ní gbogbo àwa tá à ń jẹ́ ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ gbogbo àwa tá à ń jẹ́ ojúlówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n ní ojú ó padà bò. Sẹ́rí pé ọ̀rọ̀ ẹnu yín náà ṣe déédéé bọ́lọ́run ti dá yín, ọ̀rọ̀ ẹnu yín ṣe déédéé bọ́lọ́run ti ṣe dá yín. Sẹ́rí jọ́ kíní kan lẹ́ mọ̀ téèyàn bá ti jẹ́ èèyàn retí pé tí bá ti ń sọ̀rọ̀ rí bọ̀ wá, ní ìjọ tó bá sọ̀rọ̀ bu ẹ̀yọ̀ kan, sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ tí ń sọ bọ̀ yẹn, gbogbo ayé lè máa mọ̀ bá a rí gbọ́. Tó bá lè sọ̀rọ̀ bú kan, yóò sì bà gbogbo ọ̀rọ̀ rẹ títí ń ṣe bọ̀, yóò sì bà gbogbo ọ̀rọ̀ yẹn jẹ́. Ntẹ́ ẹ mọ̀ tí ò yẹ yín nù. Tí ẹ bá fura sí ó yí ara yín dáadáa, bàbá Kéwì, tẹ́ ẹ fura sí ọpọlọ tó lọ́n fún yín, tí ò bá jẹ́ pé bóyá àbí nǹkan kan ti yí, bóyá ògógóró ti yí, bọ̀dá Kéwì orí rédíò. Àkọ́kọ́ ni pé ẹ rí i pé Facebook rìn ju rédíò lọ. Tí ẹ bá yọ ti ẹsẹ̀ bọ́, àbá tí ẹsẹ̀ bọ́, ẹ máa sọ̀rọ̀ sí lórí rédíò, ẹ fà wálẹ̀ ń bí, ẹ rí i pé ẹ ní pẹ́ tẹ́. Àwa kan àbí kíní, àwọn nǹkan wọ́n dìde torí olè màá wọ́n ti ń ṣe, wọ́n ní ọmọ Ògbómọ̀ṣọ́ làwọn, wọ́n wá make announcement. Ẹ̀yin ọlọ́pọlọ ńlá ká ẹ máa gbọ́ o, kẹ́ ẹ máa gbọ́ bàbá Kéwì ibi tí wọ́n ti fi ara wọn gẹ́gẹ́ bí ọ̀tá ọba o, gẹ́gẹ́ bí ọ̀tá ìlú o. Ẹ̀yin tún wá ní ẹ̀yin nífẹ̀ẹ́ ọba níbo tá nífẹ̀ẹ́ òsì.
Man tashabbaha biqawmin fahuwa minhum. Ọ̀rọ̀ àná Muhammad ni ẹni bá ti kọ́ sí ìjọ kan, ó ti dára wọn. Ó mọ̀yàn ní ọ̀tá bàbá rẹ̀ wọ́láwáyà yìí, ọ̀tá bàbá rẹ̀ ni tó mọ̀yàn bẹ́ẹ̀ lọ́tá bàbá rẹ̀. Tó o bá tiẹ̀ mọ̀, tí o bá mọ̀ lọ́tá bàbá rẹ̀, ó sáàrí pé ó bú bàbá rẹ̀ lórí fóònù, lórí social media, pé bàbá rẹ̀ tó pé bàbá rẹ̀ ń èèyàn tó pé bàbá tiẹ̀ kò tó gbẹ̀mí Pásítọ̀ Adébóyè, ó sì ló nífẹ̀ẹ́ bàbá rẹ̀. Ó ní bàbá rẹ̀ fẹ́ bàbá tọ̀rọ̀ tiẹ̀ tó pẹ̀lú bàbá rẹ̀, wọ́n fẹ́ ṣe ìdàgbàsókè ìlú, 25 years agenda, 25 years agenda. Ìmáàmù Òkè-Odò ń fi bàbá rẹ̀, ń fi 25 years agenda yẹn wé epo pupa àtòróró inú gò. Ó sì ló nífẹ̀ẹ́ bàbá rẹ̀, ó lè jàǹgbà yẹn o. Ọ̀bá yìí, ọ̀bá Ìmáàmù Òkè-Odò jà kó ojú ìpè ọmọ ọkọ ní mi tó wí hàn ọ̀dà. Ọ̀bá ìmáàmù jà ẹ wá wo ọmọ àlè tó lóun pé tó ẹ wá wo akéwì tó pera ẹ̀ lọ́mọ ọkọ o. Torí ìgbà tí wọ́n ti ń sọ bẹ́ẹ̀ làwa ti ń jáde, kì í ṣe ní lọ́wọ́ péèjì mi, lọ fídíò mi, mọ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ńjọ́ tí ìmáàmù sọ, a sọ pé ìmáàmù ẹ̀ ń sọ pé ọba ẹ̀ sọ yí pé ọba 25 years yẹ ẹ̀ ń fi ń wé epo àtòróró, a kó sí wọn lẹ́nu. Ó àdíkò kéwì kan sọ̀rọ̀ ńgbà náà, àdíkò kéwì. Èèyàn sọ fún ọ, èèyàn ń bú ọ bàbá rẹ, ń sọ fún bàbá rẹ wípé ọmọ ìjẹbẹ̀rí tí ń fapò sáyà. Ọwá ní wẹni bẹ́ẹ̀ kì í ṣe ọ̀tá bàbá rẹ. Sódìgbà tó lọ́n bá fún un ní àǹfààní àti ìbọn sí bàbá ẹ lẹ́yìn ọrùn kó yẹn pa. Àwọn tá a ti sọ yìí, tó lọ́n bá fún wọn láǹfààní bẹ́ẹ̀ ni ó ṣeé ṣe kí wọ́n ti ṣe bẹ́ẹ̀. Láwọn àwọn olówó òkè odò àti mọ́mù òkè odò táwọn wí, ó pọ́síbù kí wọ́n ti gbébọn sí bàbá rẹ lọ́rùn fa. Ó sì pọ́síbù kí wọ́n ẹ̀pọ̀ bá fún wọn ṣe ní bàbá rẹ tó lóun nífẹ̀ẹ́ sí kí wọ́n ti yẹn ń sá lójú ayé rẹ tó sì máa wòran. Bẹ́ẹ̀ náà ni wọ́n sì tún wá lọ sọ́dọ̀ àwọn ọ̀tá bàbá rẹ. Ó ní wọ́n yé ṣe ọ̀tá bàbá rẹ. Ó rí pé ó rí nǹkan kan ṣe, ó rí move kankan make láti gbèjà bàbá rẹ. Ó rí nǹkan kan ṣe. Àwọn nǹkan wá jáde sórí àwọn tó ń jáde yẹn, ọ̀pọ̀nù oṣù wọn sí Nàìjíríà, àwọn tí wọ́n láwọn ṣe láti kíni láti máa dojú kọ gbogbo àwọn. So bó ti wá fẹ́ wí ni wọ́n máa wò ó, bó ti fi kódà àwọn ègbọ́ ewì rẹ̀ a sì máa sẹ́ǹdì sí wọn ni, wọ́n sì ń wo tiwa láìpẹ́ báyìí. Gbogbo táwọn ní diaspora nísìn wọ́n ń wò ó. Àwọn ṣe máa ń sẹ́ǹdì ìtẹ́ bá wíwì kú, ìtẹ́ bá wí sí wọn pé ẹ tún gbọ́n tí akéwì wí o. Ẹgbọ́n tákéwì tó ń wí o, àtúnṣe sẹ́ǹdì ẹ̀ sí wọn ni, àwa látún sẹ́ǹdì ẹ̀ sí wọn, wọn ò lè gbọ́. Ṣé Power FM dé ó dé UK, ó dé US, àbódé airport Èkó ń bí? Èmi kì í gbọ́ lẹ́kọ̀ọ́ ń bí, mi kì í gbọ́ lẹ́kọ̀ọ́ ń bí. Wèrè kan wá sẹ́mi lánàá pé ẹ̀ tó bá bí èmi dáa, tó bá bí èmi dáa, kémi ọ̀ wá sí Ògbómọ̀ṣọ́ ìlú bàbá mi. Wàláhì tàláhì, èmi jọ́ tí n bá tún bọ̀ ní sọ pé mo tún bọ̀ wá, tí wọn ò bí kan dánú yín tẹ́ dènà dèmí. Ògbómọ̀ṣọ́ mọ̀lẹ́lẹ́ máa halẹ̀ mọ́ra yín, àwa mọ̀ ti jáde. Omi nu yín ìlú náà wọ́n bí sí, kò jáde tarí bẹ́ẹ̀ ló ti ka gbogbo ìgbésí ayé rẹ̀, ọkàn lè lọ́kọ́ padà ni. Àwa ti gbé lu ń lu, àti dábẹ̀ gbé, àti bímọ síbẹ̀, àtúnṣoríire ń bẹ̀, ó lè fi wéwọ̀ IQ kíní yẹn ò sí lọ́pọlọ rẹ̀. Àwa tún ti ní express tẹ̀yìn ò ní. Kò bó easy kéèyàn tó lọ síbi kan tí wọ́n ti mọ̀ rí, ìlú tí wọ́n ti mọ bàbá rẹ̀ rí, tí wọ́n mọ ìyá rẹ̀ rí, tí wọ́n mọ̀ rí, kán sì gbọ́ ọ láàyè kó o sì soríire ń bẹ̀. Ọmọ àkókò yìí sì kí n bá wá wá sí ìlú kí lẹ́ẹ̀sì Tèmi ọ wà títún máa èmi kọ́ra yẹn ní mọ́tò tó máa rìn káàkiri tí wọn ò bí kan dánú gbogbo yín tẹ́ dènà dèmí. Àwọn tí máa ń fún yín láyọ̀yọ̀ ni àjọ lura wa ẹ̀ ọ́ pé àjọ kóra lọ station yín wà jẹ́ kó yẹ pé mi ò ní sun station jọ náà. Gbogbo ẹ̀ làwọn náà ti láti mọ̀ láti jẹ̀yà fún láti kékeré, àti jẹ̀yà fún ni wọ́n ti bí àwa láti ń tọ́jú ọjọ́ olóòní ìbáyìí kalẹ̀. Lọ́ọ́ bèrè mi inú ilé bàbá, inú ilé inú lọ́dàdì mi, èmi last born. Wọ́n tún fẹ́ gbọ́, èmi tún ní last born ni mo tún ṣe rí lọ́dọ̀ dádì mi. So akéwì, Ọlọ́run fún yín láǹfààní àti jẹ́ kẹ́ ẹ ronú pé kí n mú lè ṣe láti fi kíni láti fi defend orúkọ bàbá mi tí wọ́n ń bàjẹ́ yìí. Àwọn nǹkan tó wá jáde, wọ́n sọ mọ́lé bàbá yín o. Akéwì, wọ́n yẹ sọ mọ́lé bàbá yín o. Wọ́n wá jáde, wọ́n wá make announcement. Announcement yẹn ẹ gbọ́ o. Kódà gan gbogbo ohun tí àwọn ọmọ ọkọ yìí sọ, àwọn tí wọn ò tiẹ̀ wá sí nílùú tí jásí pé ará àta ni wọ́n, tí wọ́n ń fi ẹnu àbùkù bá ọba ní tájẹ̀tì wọn jù. Ntọ́ mọ̀nú a lè máa finá gbéra wa, gbogbo yín a lè bá yín jà. Bọ́lọ́hún ti mú kó wá yín, bọ́lọ́hún ti mú yín, Ọlọ́run mú yín fúnra rẹ̀. Àwọn ará àta tí wọ́n ń bú ọba, àwọn ìyẹn ní tájẹ̀tì wa wà lórí wọn tí wọ́n sọ fún mọ̀sọ̀ tí wọ́n wá ń ṣe kíni tí wọ́n ń tiri ọba àlú wa fín. Àwọn tájẹ̀tì wa jù, tájẹ̀tì àwọn tá àwọn ọmọ ọkọ nìyẹn o. Tájẹ̀tì wọn gan ni pé gbogbo àwọn tí wọ́n àtàwọn social media bloggers bú, àwọn kan bloggers kan owó làwọn ń gbà tí wọ́n fi ń bú ọba. Àwọn bloggers kan sì ń bẹ, àwọn àfáà làwọn, wọ́n yè fún wọn lówó, àmọ́ Ọlọ́run iṣẹ́ tọ́lọ́run gbélé wọn lọ́wọ́ kọ̀ọ̀ká wọn ńlá. Iṣẹ́ tọ́lọ́run gbé wọn lọ́wọ́ tó gbélé wọn lọ́wọ́ yẹn wọn ò mọ̀. Wọ́n wá fẹ́ fi ọ̀rọ̀ ọba cash cruise, wọ́n fẹ́ fi ọ̀rọ̀ kábíyèsí ọba Ghandi, wọ́n fẹ́ fi máa kọ́rọ̀ sọ lórí mídíà. Wọ́n fẹ́ fi ọ̀rọ̀ ọba tiwa, wọ́n fẹ́ ń ṣe kútúbà, wọ́n fi ọ̀rọ̀ ọba tiwa, ọba olóríire ọba Ghandi, ọ̀rọ̀ ọba Ghandi òun làwọn fi ń panu lórí social media. Wọ́n sì kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, bàbá wọn ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, ìyá wọn kì í ṣe Ògbómọ̀ṣọ́, wọn ò bá Ògbómọ̀ṣọ́ tán. Níjọ́ tí o ti wá ní gbogbo ẹ̀, akéwì, kí ló rí ṣe sí tó ló nífẹ̀ẹ́ ọba? Àwọn ọmọ ọba ni wá, ọmọ ọba ni mí, bàbá mi sì ni. Ẹ lè dájàlẹ̀ láàrin wa, a dájàlẹ̀ láàrin yín, a sì lè dájàlẹ̀ fúnra ìdá ní òpè rẹ̀ lẹ́rù. Ìdá tí wọ́n mú lòde. Kí mi update location tèmi. Apàké ni mò ń bọ̀ sọ́ngbọ́ nítara Bello tí wọ́n bá bí ọ dáa tí àwọn tí wọ́n ní ọ́ ní ìmọ̀ bó ti fẹ́ jẹ́ o, kí ara rẹ̀ olójú ẹ lọ. Èmi ń bọ̀ Ògbómọ̀ṣọ́ ní December, mò ń bọ̀. Èmi ò bí èmi ò mọ háìdí ara mi ni. Èyí tí wọn ò bí ọ dáa gan tó bá rí mi tó dùn ó tì mí. Tẹ bá sì lóògùn ẹ lè mọ̀ sá. Àwọn kan ń bẹnu lé, wọn ò ní nǹkan kan tán ń ṣe ju pé wọ́n ń ṣàdúrà fún wa lọ. Àwọn èso oògùn fa àlóògùn wọn sí o, àmọ́ àwọn ìwúlẹ̀ bá yín fóògùn fa kí ẹ máa gbé bí bàjẹ́ máa lọ ń wéṣì owó nù, kí máa ṣàgùn yẹn máa bá yẹn ròyìn sóògùn yẹn tó ń wéṣì owó. Ọlọ́run ti ń gbénú mi, ó ju gbogbo yín lọ, ó ju gbogbo tẹ́ ẹni lọ. Who are you? Akéwì tẹ́ ẹ máa rà sun ńgbà tẹ́ náà sí bẹ̀rẹ̀ òkúlẹ̀ àmọ́ bẹ́ẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ fa. Ìgbà yẹn àwọn á ń ṣe mánu wọ̀ lọ́wọ́. Ìgbà yẹn ẹ̀yìn sì máa ń ṣe akéwì pàǹgbókù kí àmọ́ náà sáàmọ́ yín ní bá ti kéré tó yìí. Ẹ mọ̀jà máa sọ̀rọ̀ sà. Ní ìjọ tí àgbàlagbà bá ti júwe pé bóun ti rí lè iná kẹbírábílá ilé mọ́ asúgàrà tó bá ti á ti pé léyìí ọmọ kékeré mi ọmọ bẹ tí ó sì máa ṣe làákàyè tí ó ju tiwọn lọ. Akéwì ẹ pé wọn dákọ ẹnìkan, akéwì lèmi ń dákọ, akéwì mọ̀ ń dákọ.
Àwa Ọba Ghandi, àwa yìí, àwa ò wá ojú re ọba o. Àwa ń ṣiṣẹ́ fún, àwa ń protect ìlú tiwa ni o. Àwa Ọba Ghandi, àwa ń sojú ṣe gẹ́gẹ́ bí ọmọ ìlú ni. Àwọn tí wọn ò sí Nàìjíríà, gbogbo wọn lọ̀rọ̀ yìí ń dùn, wọ́n ti ń wá ọ̀nà àti díù pẹ̀lú ẹ̀yin wèrè tipẹ́, ẹ̀yin ọlọ́ba fi tipẹ́. Wọ́n sẹ̀ wá ṣetán pẹ̀lú yín ni wọ́n ń wo kálukú ń wòran ni, torí ẹni ẹ nígbà tí kinní ń ṣe ibo lẹ wà, ibo ni akéwì náà ń bẹ. Àgbọ̀ kákéwì ò kéwì rí kó sọ fún àwọn tí wọ́n ń bú ọba nílùú pé tó gẹ mọ́ bu ọba mọ́. Akéwì ọwọ́ lọ́dọ̀ àwọn ọ̀tá bàbá rẹ̀, ọwọ́ ní à ọ̀tá bàbá rẹ̀ ń ọ̀rẹ́ bàbá rẹ̀ ní o. Èèpo tí mo bàbá rẹ̀ nígbà tó gbé bàbá rẹ̀ lọ sí, tó ti gbé bàbá lọ sí kéèsì, lọ sí sẹ́yìn, lọ sí kóòtù, tó bá wí bàbá rẹ̀ ni sọ pé ó wí bàbá rẹ̀ nìyẹn. Kí ló máa sọ? Ìsìn lọ́wọ́ àwọn pa àwọn kan wọ́n fẹ́ gba àṣà ojú wọn ó bò. Àmọ̀ràn mi fún gbogbo yín ni pé ẹ̀yin ẹ sá jáde àti bloggers ní ìdákọ̀ bloggers kan, gbogbo ẹni bloggers yẹn mọ́ra yín. Ìwọ jẹ́ wọ́n fọ́ ní 500,000 kó o bú ọba, ó rí i pé ₦5 million tí wọ́n èbéèlì ẹ, àwọn tó fọ́ ní 500,000 níbọ̀ dá sí wọn kọ̀bọ̀ mbẹ̀ kò sì ká agbẹ́nu 500 yẹn náà ló ti ra dátà, 500 yẹn náà ó ti sèwọ́n náà ṣayé ń bẹ̀ ọ́ jẹja tútù, owó ti tán, owó ti tán ká tó wá gbé ọ. Ìwọ kan sàn sọrí kíní kalẹ̀ mọ̀ ànásẹ́ táwọn àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń ànánsì fún yín ni pé ẹ̀yin ẹ̀ kàn bú ọba. Ńgbà tá akéwì gan tí akéwì gan tó ń kéwì rẹ̀ náà pé ẹ kíní kan ìtàníkà sọ fún akéwì ni pé akéwì bó ti pẹ́ lọ́wọ́lé ọba tó bú ọba má wulẹ̀ o bá kéwì jù bẹ́ẹ̀ lọ kó o bú wa kó o ní àníṣẹ́ kó láwọn táwọn ṣe kíní yẹn wọn ò mọ tí wọ́n ń ṣe. Ìwọ kan bú ọba. Tó bá ti wá bú ọba, ó rí pé àwọn kan ń bẹ ní garden room gbọ̀ngàn nísìnyí. Ọba náà ń jẹ́wọ́ pé mo tó jára mi gbè ni. So táwa ń ṣe yìí iṣẹ́ ìlú ni bá ti mọ wá ṣe lọ nìyẹn. Wàláì má wò pé torí pé Ọlọ́run kan lásìkò ló tó àsìkò tí ìgbìmọ̀ yẹn tọ́lọ́run fẹ́ kí rẹ̀ ó dé ni wọ́n dìde ni. Èyí tí yóò yé wọnú akéwì tó ní ẹ ibo lẹ wà tẹ́lẹ̀, ebi wọn náà ibi wọn ni wọn náà wà tẹ́lẹ̀ bí síbi gbogbo ẹ̀ ń sojú rẹ̀ kí ló rí ṣe sí. Ewì ọba tẹ ewì àbùkù torí pé ẹni bá ti bú ẹni tí bá ń gbé lẹ́yìn bàbá rẹ̀, bàbá rẹ̀ ní bú automatically. Nígbà tí àwọn kan jáde pé ẹni bá bú ọba àwọn ò gbé irú àwọn ẹni bẹ́ẹ̀, wọ́n wá ń bú wọn, ọ̀ ń sọ fún wọn pé bàbá mi lẹ̀ ẹ̀yẹ ká wọn bú wọn lọ́nu kọ̀ọ̀kan yín tó sì ní tó ṣe sí. Bírú yín bá ti jáde ti pẹ́ ni tẹ́ ẹ ti ń ṣe, tẹ́ ẹ ti ń bú àwọn tí ń rí ọba fín, tí wọ́n ń ba Ògbómọ̀ṣọ́ jẹ́, irú wa yìí náà àní ní wàhálà nù mọ̀. Ìgbẹ́tọ̀ wọ́n ti ń gbèjà ara wọn ẹ̀rí ọmọ lílo ọba kan tó ló jáde wẹ́dọ̀n ọmọ ọkọ ni ó. Àwọn bàtà yìí náà ń wúwa bastard bastard ni o, let me say bastard. Wọ́n bú bàbá yín, wọ́n fi ilẹ̀ mọ́ bàbá yín, bàbá yín dórí ipò, wọn ò jẹ́ kí bàbá yín ó rí, wọn kò jẹ́ kó fi ẹ̀dọ̀ lórí òróǹro, ẹ sì ń wòran, ẹ sì ń wòran. Ọlọ́run sì ń fún yín láǹfààní àti sọ̀rọ̀ sí orí afẹ́fẹ́, ẹ sì lo àǹfààní yẹn kẹ́ ẹ fi sọ̀pọ́ọ̀tì bàbá yín. Bẹ́ẹ̀ ti sọ̀pọ́ọ̀tì wọn rí, àmọ́ ńgbà tí wọ́n gbé owó fún yín lówó tẹ́ ẹ̀ rí rí, ẹ confused, ẹ wà confused pé owó rèé, pé owó rèé, ẹ wà confused torí owó, ẹ sì náwó òsì sílé bàbá yín. Subhanallah, subhanallah. Ọ̀rọ̀ eléyìí sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn. Mùsùlùmí tó bá jọ mọ àlè ó ní ònílùú tó ń wà kó máa bàjẹ́ búlọ́ọ̀kù mọ́ṣáláṣí sí. Ìlú tí yóò bá ti fararọ, ṣé wọ́n ṣe mọ́lídìí ń bẹ̀ kó kún? Ìlú tí yóò sí àlàáfíà ń bẹ̀, ṣé ṣọ́ọ̀ṣì á lè máa ṣe aleluya praise the Lord ń bẹ̀? Ìlú tí yóò bá sí àlàáfíà ń bẹ̀, ṣé eriwo yóò máa lọ ń bẹ̀ tí wọ́n máa ṣe eriwo?
Àlàáfíà lèèyàn kọ́ wà, torí àlàáfíà nílùú Maka lànà Muhammad ṣe lọ sí Madina. Tó mọ ọdún tí Muhammad fi ṣe sùúrù dà tí wọ́n fẹ́ hàn nábì léèmọ̀, torí pé jẹ́ pé olùbàbà rẹ̀ kò fẹ́ bà á jẹ́ kí Ọlọ́run tó pàṣẹ pé ìwọ ànábì wọn náà kọjú sí wọn. Ànábì ò gbé kò ànábì sálásálà kò pète ogun sílùú Maka, kò já ogun kankan. Gbogbo tó ànábì Muhammad já ogun defense ni, ó defend ara ẹ̀ ni. Wọ́n kógun wá bá ànábì ni, Muhammad ò lọ kógun jà wọ́n. Lẹ́yìn mùsùlùmí, ẹ̀yin àfáà sìn, ẹ̀yin àfáà tẹpẹ́ ńlá àfáà sìn tó pé ìǹtẹ̀ màjúkẹ́ máa bú àwọn Súfì lọ. Àkọ́kọ́ ni pé ẹ̀ tiẹ̀ ẹ̀yin ilẹ̀ ń kọ́kọ́ ń bára yín jà ná. Àwọn nǹkan ẹ̀yin náà lè bẹ̀rẹ̀ sí ní pín ná. Ẹ̀yin náà lè bẹ̀rẹ̀ sí ní pín ná àwọn mùsùlùmí ẹgbẹ́ yín. Ńgbẹ́ pínápíná tó lórí sójà rẹ̀ ti ń píná náà, ẹ̀ lẹ̀ ti ń píná, ẹ̀ tún wá iná gbé tán, ẹ̀ tún wá bọ́ sínú onílùú, ẹ̀ tún fẹ́ bà lóòlù jẹ́. Ìlú tí ìfẹ́ ti wà, Kìrìsìtẹ́nì, mùsùlùmí, oníṣẹ̀ṣe, ọ̀kan ni wá. I can say it, mo lè sọ anywhere, ọ̀kan ni wá. Ó nítorí ẹ̀sìn kan sọ mí de kèfèrí, ó wá sọ mí de kèfèrí, ìwọ kọ́ lọ́lọ́run bá ti ń jìṣẹ́ fún, ìwọ kọ́ ní ìjàbọ̀ fún, ìwọ kọ́ lọ dáná, ìwọ kọ́ lọ dájẹ́ náà, ìwọ kọ́ ló sì dájọ́ mi kí wọ́n wàhálà yí ẹ. Ó ṣe ṣe tiẹ̀ kí n ṣe tèmi làkú dínú kún wàlíyà dínì kí kálukú ṣe tiẹ̀ mọ̀nà ṣe Ìsìláàmù tiẹ̀. Wọn ò ní kó ẹ̀san rẹ fún mi, wọn ò ní kó tèmi fún ọ, kí n wàhálà fi mí lẹ̀. Ìbá ṣe súfí, ìbá ṣe súfí sòfí kọ̀ọ̀kan nítorí ó ṣe bó ti wúni làásìmọ̀lẹ́ ẹni ọlọ́pàá kan ò sì lè mú yàn sí. Lánàá lánàá bí Kìrìsìtẹ́nì bí mùsùlùmí máa ń ṣe ọdún léyà, àwọn Kìrìsìtẹ́nì ọlọ́bẹ̀ àjọ pẹran ni. O lè dẹ́nì kan mọ̀ láàrin wa, àjọ kun ẹran, àjọ jẹran ni. Nǹkan ò sì ṣe wá, àdúrà sì ń gbà, àlàáfíà sì ń bẹnu lù. Bí Kìrìsìtẹ́nì bá ń ṣe kírísímàsì, àwa alábà wọn padìẹ wọn, torí pé wọ́n sì mọ̀ pé bàbá pé bisimilá aláàkúbarú sí i, àní jẹ́ àwa alápá a sì pátá báyìí yóò sì jẹ́ ẹ yóò sì máa jẹ́ yóò máa jẹ́ halali fún wa. Kọ́lá àwọn oníṣẹ̀ṣẹ̀ wọn fẹ́ ṣe nǹkan bí ìkómọ àbíyàwó, mùsùlùmí ni wọ́n pè yóò bá wọn pẹran, wọ́n sì mọ̀ pé bí wọ́n bá bá wọn pẹran yẹn kán gbé àwọn apẹran yẹn wọ́n ní jẹ́ ń bẹ̀. Wọ́n fún lówó, wọ́n fún lówó. Wèrè kan ní sẹ́wọ̀n wà nígbà tí wọ́n fún wọn lówó. Ṣé mo dákọ ẹnìkan? Mo lóye akéwì tó bá mọ̀ sí olè bá dákọ rẹ̀ ń bí. Gbogbo aṣọṣọ ẹ̀yà wọn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ara ń kan àwọn ará bí o. Wọ́n ti fẹ́ kó wọn tán o. Àwọn náà wọ́n ní tí wọ́n kó. Ó rí pé àtàárọ̀ Ìmáàmù Òkèdò ni mò ń dákọ. Ìmáàmù Òkèdò ni mò ń dákọ. Ṣùgbọ́n gbogbo ilẹ̀ tí ìmáàmù ti ṣe. Ìmáàmù ti ṣe ẹ ti mọ̀. Ẹ ti mọ̀ ìmáàmù ti ṣe. Ṣé ẹ sì rí fọ́tò tá gbé bí? Stíkà ni. Stíkà ń la gbé bí. Bó ṣe wà lórí fóònù káàkiri nù. Mo sì ń sọ akéwì, ìdákọ̀ akéwì kan. So you don't have any evidence. O ò ní evidence kankan fún mi. Ntọ́rọ̀ yín gbà nísìnyí nù. Àmọ́ a máa fún yín, a máa finá mọ́ yín. Tára ó sì mọ, ara yín ó sì mọ bóńbẹ bá wà. Lẹ́ẹ̀kan sí gbogbo tí ń jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, wọn láwọn ṣe tán gbogbo arọ́bàfín. Ẹ lọ tí ọmọ yín bọ fọ, ẹ lọ tí ọmọ yín bọ aṣọ. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ kí lọ bá ó ṣe, ẹ lọ tí ọwọ́ ọmọ yín bọṣọ. Gbogbo ẹ̀yin adàlúrú tẹ́ ẹ fẹ́ pín gbogbo àwọn ọmọ ìyá, ẹ fẹ́ dà wọ́n sí mẹ́ta, ẹ fẹ́ pín wọn sọ́nà mẹ́ta padà, ọ̀nà márùn-ún gan sef. Ìsìláàmù ẹ fẹ́ pín Ìsìláàmù sí bí ọ̀nà tó pọ̀. Ẹ tún fẹ́ ya Kìrìsìtẹ́nì lára wọn, ẹ fẹ́ ya ẹlẹ́sìn, ẹ fẹ́ kálukú ẹlẹ́sìn lẹ́sìn ọmọ sí ni kọ́ máa ń lọ ẹnkálukú. Ẹ lọ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, especially tó àwọn ìgbìmọ̀ yẹn ní tí wọ́n fèsì ni pé mọ̀rọ̀ bá fín, má tàpá sí orí àṣẹ ọba. Tó láwọn ẹgbẹ́ báwọn kan bá tún lọ, ẹ̀yìn kan ó tún dìde. Any fucking people, Any fucking person, any fucking human being tó bá dìde póun fẹ́ rọ́ba fín, gbogbo ẹ̀yin akéwì tẹ́ ń pariwo pé ojú yín ọgbẹ́nu yín ọgbẹ́, ẹ rí ọba fín wò. Ẹ rí ọba fín wò. Ẹ rí ọba fín, ìgbà wọn lẹ́mọ̀ pé tí wọ́n ń sọ kì í ṣeré. Ẹ sì máa wò pé nígbà tí wọ́n pè lójúlówó Ògbómọ̀ṣọ́, ẹ̀ẹ́n bẹ́ẹ̀ tí máa lọ wá kì í máa ṣe tọ́pìkì nù. Ní tí wọ́n fi ń tọ́pìkì ara wọn tí wọ́n tíjọba fi jẹ̀ wọ́n ló ń tẹ̀, ẹ lè mọ̀ o. Nígbà bá dé bá wọn tó bá rí lẹ́tà wọn pé wọ́n fẹ́ pè ọ́ pé tọ̀ orí ọba fín ń lọ́mọ̀ pé àwọn eléyìí ò tiẹ̀ ṣeré. O lè máa wádìí ẹ̀ káàkiri, o lè rí, o lè gẹ̀ẹ́tì ẹ̀. Lórí kálukú yín, gbogbo bẹ́ẹ̀ tí mọ sáà ọgbà bẹ́ẹ̀ tí sáà rí pé irọ́ tẹ́ ẹ pa òun ó lékè ni. Irọ́ ò sì lè láyé, kò lè borí òótọ́. Ilé ọ̀rọ̀ irọ́ sì ni kò lè borí òótọ́. Sọsẹ́ àwọn táwọn sọ̀rọ̀ yìí, wàláì tàláì, kẹ́ ẹ gbé ọ̀bẹ sí wa lọ́rùn báyìí, àní parọ́. Ká tó wá ní o tiẹ̀ lè rọ́bẹ̀ sí mi gbé sí mi lọ́rùn náà, o tiẹ̀ tó bẹ́ẹ̀, o bò tó bẹ́ẹ̀ náà tó gbẹ́bọ̀ sí mi lọ́rùn. So o tún o tiẹ̀ ta ni wọ́? Who are you? Ta lèmi gán tèmi ń sọ̀rọ̀ yìí? Ọlọ́run tó lèmi ní sọ̀rọ̀ kì í ṣe so wà ní kọ́lọ́run ó dákẹ́ kọ́ mọ́ sọ̀rọ̀ mọ́ ni. Akéwì ẹ ṣe pẹ̀lẹ́, ẹ̀yin akéwì ẹ ṣe pẹ̀lẹ́, ẹ fi ewì yín tẹ̀ ń ké, ẹ fi tún lù ṣe. Ẹ fi ewì yín tẹ̀ ń ké, ẹ fi kún ọba àlù yín lọ́wọ́. Ẹ má fi ewì yín ṣàbòsí, ẹ má ṣekúṣẹyẹ. Ẹni bá ti ń ṣekúṣẹyẹ títí pé ìmáàmù Òkè Odò yẹn ó nífẹ̀ẹ́ ọba, ó nífẹ̀ẹ́ ọba ló gbé wa lọ kóòtù, ó nífẹ̀ẹ́ ọba, ó sọ pé ọba àìjẹbẹ̀rẹ̀ tí fa kwaya, ó nífẹ̀ẹ́ ọba di àárọ̀ iná. Bí ìmáàmù Òkè Odò bá kọ ṣe wákà gbogbo àwọn wákà ọ̀tẹ̀, ká ní kí ìmáàmù Òkè Odò kú. Bí sọ́wọ́ yín bá dáa, kí lẹ̀ ń bẹ̀rù ikú fún? Tí sọ́wọ́ yín bá dáa, kí lẹ̀ ń bẹ̀rù ikú fún? Ẹ ṣe fi kú lẹ̀. Ikú mọ̀ ní ó là ó mọ àwọn tí ó mú básìkò bá tó. Bí bá sì jẹ́ ní Ọlọ́run, wọn kì í bẹ̀rù ikú. Ẹ jẹ́ sáré sọ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ kan tẹ́nìkan tí ẹnìkan sọ nísìnyí ló tú ọ̀rọ̀ yẹn kalẹ̀ fún mi. Kí n tó máa lọ, mo ti fẹ́ parí láìpẹ́ ẹ̀ tẹ́lẹ̀. Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ yìí, bó ti wáyìí náà. Ẹ̀yin kan sọ wípé àwọn mùsùlùmí kan ti ń bẹ lẹ́yìn ọba, àwọn ni wọ́n ń ti ọba. Bí ẹ bá sí pé ẹ bá gbádùn, wọ́n tẹ̀yìn gan, wọ́n tẹ̀ ń rí ọba, tẹ̀ ń kéré ọba wa báyìí. Wọ́n tẹ̀ ń pẹ́ àwọn ọ̀rọ̀ kan ń bẹ, ẹ fi ń kéré ọba ni. Tẹ́wọ́n ní àwọn mùsùlùmí kan ní ń bẹ lẹ́yìn ọba ni wọ́n ń ti ọba, sáwọn ni wọ́n ń kọ́ ọba ní tó bá ń ṣe ni bọ́ba ṣe ń ṣèlú. Àbọ̀ ọba fúnra rẹ̀ ò rí ọba gan fúnra wọn òun mọ tí ń ṣẹlẹ̀ báyìí pé tí ń ṣẹlẹ̀ lélẹ̀. Ọba ò rí tẹ̀sí lórí Facebook, bẹ́ẹ̀ bá borí yín bá pé borí yín ọba borí yín bá yí dànù. Alright, ẹ wá láwọn mùsùlùmí kan, ẹ wá láwọn mùsùlùmí kan ni wọ́n ti ní àwọn mùsùlùmí kan ni wọ́n ń sọ pé ọba tó ṣe ọ̀dà, àmọ́ ẹ fẹ́ kí wọ́n lé àwọn yẹn kúrò, tó bá lé wọn kúrò kí wọ́n gbẹ̀yìn mùsùlùmí mi wọlé àbí alẹ́ ìgbádùn ọ̀rọ̀ yẹn náà. Ẹ gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀ náà, ẹ gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin fẹ́ kí wọ́n bínú àwọn mùsùlùmí kan, ṣùgbọ́n ẹ̀yin fẹ́ wọlé. Ṣe rí àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ mọ̀mọ́ sọ mọ́ pé àwọn mùsùlùmí kan ní bẹ lẹ́yìn ọba. Àwọn mùsùlùmí wò kí ni fún wa ní evidence tó pé àwọn ni wọ́n ń control ọba? Gbogbo tó bá ń ṣe yẹn, àwọn ni wọ́n ń control ọba. Ṣé àwọn mùsùlùmí jukun lọ́jọ́ jímọ̀ kan lọ ọ̀pọ̀ jímọ̀ ọba kì í sílé gan, wọ́n lọ ṣàdúrà tiwọn gẹ́gẹ́ bí àṣẹ ni. Wọ́n sọ fún mi pé àwọn mùsùlùmí ni ọba máa ń pè pé ẹ wá owó ní ìjọba mi, alẹ́ ẹ̀ mọ́ tẹ̀ ń sọ. Mùsùlùmí kan níbẹ̀ lÓgbómọ̀ṣọ́ tó pé mùsùlùmí nìkan ló bá wà máa pẹ́ ẹ báyìí ní kẹ́ ẹ ṣe. Ẹ ṣe rí tí ẹ bá fẹ́ sọ̀rọ̀ ńgbà míì, ẹ máa ronú pé ọ̀rọ̀ tí ń fẹ́ sọ yìí If you want to comment, kọ́kọ́ rò pé comment yìí ṣe ó mọ́pọlọ wá ná. Wípé tó mọ́pọlọ wá kẹwàá ní àwọn nǹkan ní control ọba láìsí olóyè, tó lóyè ọ̀tún bẹ́ńbẹ́, tó lóyè òsì bẹ́ńbẹ́, tí olóyè àárín ń bẹ, ìyálóde bẹ́ńbẹ́, àwọn tí wọ́n jọ ṣèlú nù. Tí ọ̀rọ̀ bá kan ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n tó pa mùsùlùmí. Tó bá kan ọ̀rọ̀ ẹ̀sìn, kí lẹ fẹ́ mùsùlùmí? Ọ̀dà bó lẹ ti máa ń ṣe, ọba tó ń béèrè pé bó lẹ ti máa ń ṣe ni. Tó bá kan Kìrìsìtẹ́nì oníṣẹ̀ṣe, àmọ́ ọ̀rọ̀ pa fẹ́ tòlù sọ, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ ní ọpọlọ o. Ẹ̀yin tẹ́ ẹ máa ń comment dìdìrìn, Ọlọ́run jẹ́ padà lọ́pọlọ. Ọlọ́run ní ma torí kan máa ń dùn mí ni tẹ́ bá ń comment àwọn nǹkan ẹ̀yin mùsùlùmí kan tí ń bẹ lẹ́yìn ọba, ẹ̀yin ń fẹ́ kán lé àwọn mùsùlùmí kan. Gbígbà tí ìmáàmù Òkè Odò olóhùn ò bá ìmáàmù tóun bá bá ṣe mọ́, òun èsì lè máa mú ọba sì yan lè máa mú. Ẹ sì ń pe ìmáàmù Habibullah lè máa mú, ẹjọ́ lè máa mú. Ẹ̀yin òpònú kan náà, bẹ́ẹ̀ bá fẹ́ kí ọba, tẹ́ bá fẹ́ kí ìmáàmù Habibullah, ẹ mọ̀ ní errand boy of palace. Ọlọ́run jórí yín ó pé o. Ṣé ìmáàmù Habibullah ní bọ́bá fọṣọ ni? Ṣé rí inú bíbí tí a bá ṣe ń bínú ìtẹ́kẹ́ máa dìtẹ̀ láyé yìí, ẹni tí wọ́n máa ń dìtẹ̀ ọ̀rọ̀ rẹ̀ kì í jáde lẹ́nu rẹ̀. Ìmáàmù Habibullah ilẹ̀ ń pè ní palace errand àbí nǹkan, ẹni tí wọ́n ránṣẹ́. Ṣé adákun ìmáàmù Habibullah ní bọ́ ọba fọwọ́n tó àní ní bọ́ bá ra oúnjẹ. Tẹ́ bá rí respect tí ọba ń fún ìmáàmù Habibullah, ẹ mọ̀ pẹ́yìn tẹ́ ẹ ní ìmáàmù Habibullah, ẹ ò jí sí kíní kan bá ní wọn ẹ gbádùn. Ọlọ́run gbẹ́ mọ̀ pé nǹkan ṣe yín gan, àlàáfíà yín Ọlọ́run ló mọ ibi tí ọ̀tẹ̀ ó gbé yín dé. So Mr. Akewi, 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 ẹ fi wí yín tùlù ṣe o. Bẹ́ẹ̀ bá lè dá sí ẹ dákẹ́. Iṣẹ́ pọ̀ fún láti ṣe. Àwọn èèyàn ń kú tẹ́ kéwì fún, àwọn òkú àgbà ń bẹ, ẹgbàṣẹ́ ẹ mọ ewì rárá sun, ẹ sun rárá fáwọn tí ń lọ bí ìyàwó, ẹ kéwì fáwọn tí wọ́n nídìí ewì. Bẹ́ẹ̀ bá lè fi ewì yín tòlù ṣe, ẹ mọ́tò ń fi bú àwọn tó fẹ́ bú fọ́ba. Ẹ wá ní wọ́n fẹ́ hàn ní àwọn náà fẹ́ hàn. Ṣé ẹ máa wá sí mẹ́mbẹ̀sà? Àwọn tí wọ́n ti hàn jù yín lọ, àwọn tí wọ́n ní láárí jù yín lọ mọ̀lá ń wì. Kì í máa sọ àwọn táyé wọn ti rún, àwọn tí wọ́n ní láárí ni wọ́n ṣe tán pa àwọn fẹ́ gbìjà lú àwọn. Àwọn pé ọba yìí ọba olóríire, ọba téèyàn kún lọ́wọ́ ni. So ìbádá kẹ mọ́ ṣekúṣẹyẹ. Ẹlòmíín inú yóò sì máa sọ̀rọ̀ bíi màláíkà Ọlọ́run. Tọ́ ọ bá lọ túbá dídìrín pẹ̀lẹ́ o, bí ẹ Ọlọ́run tí mo bá lọ túbá fún mi ní àyà gbogbo tí mò ń sọ yìí, ẹ̀ṣẹ̀ ni mò ń ṣẹ̀ pé mò ń sọ pé àwọn ẹ̀yin tẹ́ bá ń ṣe ọba, ṣé orí yìí tiẹ̀ kí ni gbogbo tá à ń sọ ń sìn, kí ló fi jọmọ pé ẹ̀yin lè ń dà lúrú? Ṣé ìmáàmù Òkè Odò bú ọba ni? Àwọn òsì ní kí ìmáàmù Òkè Odò àti ọba má parí ìjà. Kí n ti wá pẹ̀lú ti ìmáàmù ọba lọ́mọ tó fẹ́ ṣe fúnra rẹ̀, síbi lè kọ̀ǹtró ọba ní gbogbo tí mo wí nìsín kọ̀ọ̀kan ọba. Àwa ń ṣe tiwa nu ẹgẹ́ bí ọmọ ìlú. Ṣé ẹ àwọn ọmọ sọpọ́rọ̀ mi lọ́ba fẹ́ gbọ́? Wọ́n lọ́rọ̀ tèmi lọ́ba fẹ́ gbọ́, àwọn lọ́rọ̀ mi lọ́ba ọba fi dájọ́. Bẹ́ẹ̀ bá mọ tẹ́ ń ṣe ọba tí ọba gan tó yẹ pé ọba gan rí, ọba gan rí fídíò mi rí. Àwọn ní ẹ̀yin lẹ́ ń da ìlú rú, alẹ́ ìgbádùn Ọlọ́run jara yín ọ yá, Ọlọ́run sì pẹ̀lẹ́ o. Ìwọ tọ́lọ́run ní bí léèrè, gbogbo wa Ọlọ́run bí léèrè bó ti ṣe ṣe. So Ọlọ́run bí ìwọ náà, wa Ọlọ́run bí léèrè. Àmọ́ fi sẹ́lẹ̀ tèmi ń ṣe yìí bí a kò dàbí ọ̀dà Fèmí àtọ́lọ́run bá lẹ̀, ẹni kálukú ní kẹlẹ́ tá nìyẹn yín wò. Ṣé ẹ ẹni kálukú yín ni kí ẹ lọ tún àníyàn yín ṣe. Ọlọ́run kò fi àníyàn tèmi sílùú Ògbómọ̀ṣọ́ àti ọba Ghandi dámilẹ́jọ́. Ìwọ náà Ọlọ́run kò fi àníyàn tiẹ̀ náà Fi àníyàn tiẹ̀ náà, àwọn ò ṣe torí owó. Ẹnìkan gbó, ẹnìkan ṣe pé ẹnìkan ń gbó fàkà lọ láìfù kọ́là gan. Àwa tó ń ẹ bá àsìkò bá tó àwọn wà láìfù ni. Àwa sì kó ọ̀kan fẹsẹ̀ nu mọ̀nàmọ́ná sọ́ba á dìde sí ọ. Gbogbo ẹ̀yin ìlú láti ìlú Ìwó, ìlú bákan bákan báwọn tó bá fẹ́ sọ̀rọ̀, jẹ́ kó rí ẹ pé lásìkò tá a wà yìí o. Gbogbo ẹ̀ máa dúró bẹ́ gí ọ̀pẹ ẹ tẹ́ ẹ máa dúró sábẹ́ igi, abẹ́ igi ọ̀pẹ, tẹ́ ẹ máa bú ọba, tẹ́ ẹ máa kìlọ̀ fọ́ba, jẹ́ kó rí ẹ pé fídíò ọ̀kan la kàn fẹ́ rí kó kàn ṣe evidence ti dénú pé ọkàn bí bú ọba, evidence táwọn wá nù, kàn ṣe fídíò kan kó fi bú ọba, ó ti tán. Fídíò ọ̀kan ni kó ṣe kó bú ọba. Gbogbo àwọn tẹ́ ẹ sì máa halẹ̀ mọ́ pé ẹ palágbájá, ẹ pa làgbàtàmádégbò, irọ́ lẹ́ ń pa, ẹ̀ lè pẹ́ anybody. Ẹ ti ń lé lọ́ba ní kàkàkiri nísìnyí pé ẹ fẹ́ pa sójà yẹn ló lè ní tẹ́ ẹ fẹ́ pa bọ́n bàbá ẹ ò ní tẹ́ fẹ́ ẹ sì lè rí àbáyé náà kan àbá náà wọ́n sọ pé àbẹ́ pa àbẹ́ bọ́kà bá lẹ́wọ̀n lè pa yín pápápápángolo nù tá la wọn àwọn jásàrà ìlú ti pààyàn. Ṣé ẹ dákun, ṣé ìgbìmọ̀ yín náà, ìgbìmọ̀ tí máa pààyàn lẹ́yìn ni? Téèyàn bá ti wá sọpọ́ọ̀tì yín inú kẹlẹ́ lù ẹ pa, kí ló dé? Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ yín di stout mọ́ wa lọ́wọ́ nílùú ni? Ọlọ́run nígbà fún yín o. Bí báyìí bọ́lọ̀ tọ́lọ́tọ́ ìjọ yín náà, ìjọ àlàáfíà níjọ yín ni ẹ̀ ń wọ́n àlàáfíà fún un. Èwo ni pé èèyàn sọpọ́ọ̀tì yín kẹfẹ́ lù? Èmi nìsín ẹ̀yin sọ pé ẹ tí n bá tó bẹ̀ kí n Ògbómọ̀ṣọ́, ẹ fẹ́ wá lù mí náà kọ́ ni. Tí n bá tó bẹ̀ kí n wá sí Ògbómọ̀ṣọ́, ẹ fẹ́ wá lù mí kọ́, ẹ fẹ́ lù mí náà kọ́ ni, àbẹ́fẹ́ pa mí. Ẹ dákẹ́, ẹ má pa mí o, ẹ má lù mí o, ẹ má lù mí o, ẹ má pa mí o. Àmọ́ mo ń bú Ògbómọ̀ṣọ́. Mo ń bú Ògbómọ̀ṣọ́. Àmọ́ ẹ má ti wọ, dákun, ẹ má lù mí o, ìlé ja o, ẹ má lù mí o. Tó gbogbo ẹ̀ wá ti ṣe pé ní ti sọ̀pọ́ọ̀tì yín báyìí, ṣé bẹ́ẹ̀ bá sọ̀pọ́ọ̀tì yín, ẹ gbowó fún, ẹ mú lówó. Tí mo dáko èèyàn máa wá àwọn tó fẹ́ lọ bí ẹni tó fẹ́ pa náà, àwọn tí ń tẹ́tì rẹ̀ tó fẹ́ lùyàn lọ bí ẹni tó fẹ́ pa náà, lẹ́yìn kan fẹ́ pa, ṣé sọ́wọ́n bẹ́ẹ̀ náà tó fẹ́ pààyàn ni? Usman ayé ẹ̀ ṣe wá rí báyìí kí n tiẹ̀ sọ́wọ́n bẹ́ẹ̀ náà àwọn tó fẹ́ pààyàn ni tó wá kọ́ ọ lá ẹni wọ́n fẹ́ pa. Ó sọ fún wa pé wọ́n ń lépa ẹ̀mí òun, wọ́n ń lépa ẹ̀mí òun. Lọ bèè lọ́wọ́ rẹ̀, ìbọn ọmọ náà bọ̀ lọ́wọ́ níkà. Ṣé àwọn nǹkan bẹnu kínní yìí, irú yín náà yẹ ká máa blọ́ọ̀kì yín, àmọ́ tún ní irú yín náà torí àwọn irú yín náà ń bẹ tí ó sì kọ́mẹ́ǹtì ṣe. Ìwọ náà lè kọ kọ́mẹ́ǹtì kíyà ọ jẹ́ o. Ọlọ́run ìyàwó sí ní ọ̀pá àwa ń sìn àfẹ́ máa lù yàn, a sì ní pààyàn, àmọ́ àfọwọ́ òfin gbé ọ. Àwọn ìgbìmọ̀ tí wọ́n ń jẹ́ ọmọ ọkọ, àwọn ò láwọn ọmọ máa lù yín káàkiri o. Èyí tẹ́yìn àkéwì kan sọ pé wọ́n fẹ́ dà lóru, sọ́wọ́n làwọn máa lù yàn ni. Káwòrán káwọn tí ò tó wa ní òkè àlọ́ òkè odò lọ́hùn. Gbogbo ẹ̀yin olówó òkè odò tẹ́ ń fi owó yín ba ìlú jẹ́, mo tún kìlọ̀ fún yín, ọ̀fẹ́ tán di yín ná. Kárúnà olówó ju yín lọ. Ẹ̀ta tó wá yá fi Kárúnà lẹ̀, àwọn kan bẹ́ẹ̀ nínú Ògbómọ̀ṣọ́ ọ̀hún, owó yín Ọlọ́run bùn wọn lásìkí tí wọ́n ṣẹ̀ sí coins. Àbá tí wọ́n ṣẹ̀ sí coins. Wọn àwọn nǹkan ò bú wọn, àwọn nǹkan sọ bẹ́ẹ̀ ń gá wọ́n sọ wọn bẹ́ẹ̀ ní Ìyàgànkù. Àánú ẹ̀ ṣe mí, wọ́n sá ti máa bù wọn. I saw your message, sir. My number is 09078312030. Ẹ sẹ́rí, mi ò lè receive call bí tí n bá ti pick call, fóònù kan náà ni mo ní. Èmi èyí lo fake life, fóònù kan ni mò ń lò, hundred ẹyọ kan náà ni mo fi ń ṣe tí mò ń ṣe. Tí n bá ní kí n receive call ní ìsìn báyìí, àwọn tí wọ́n bá wà ní orí line wọn ò ní gbọ́n tí ẹ̀ ń sọ. Èmi nìkan ní mo gbọ́. Ọlọ́run ó bù wá láṣìírí, àwa ti ní 100 míì, a mọ̀ láǹfààní àti máa jọ ṣe call lórí live báyìí.
Àmọ́ ẹni bá fẹ́ pè mí lẹ́yìn prógrámù láǹfà, èmi máa ó lè pè mí wàlẹ́ mi sọ pé ẹni tó máa hide number 09078312030. WhatsApp number mi nìyẹn, 09078312030. Òwò bá ń dárúkọ wọn, àwọn tó wà lókè odò, àwọn olówó òkè odò, àwọn olówó pọ̀rọ̀ kú tí wọ́n ń fi owó wọn tí wọ́n fi ń ran àbòsí lọ́wọ́. Owó wọn Ọlọ́run fẹ́ẹ́ tán. Bẹ́ẹ̀ bá fowó lẹ̀, bẹ́ẹ̀ bówó bá fi yín lẹ̀, ẹ̀yin lè padà fowó lẹ̀ o. Ṣe ẹ̀sìn láwọn tó máa ẹ̀yin tí wọ́n máa ń ránṣẹ́ ẹ̀sọ́nù kẹ́ ló máa lù yàn, ọlọ́mọdé ẹ̀ sì yàn lù. Ẹ kọ̀ǹtínù, ẹ máa lù yàn kí ìgbésí ayé yín ẹ má tún ṣe. Ẹ rántí àwọn fámìlì yín tó pé wọn ò rán yín ṣe ẹbí àwọn nǹkan wọ́n rán lọ lóyìnbó, ẹ̀kọ́ ẹ Àbújá, ẹ lọ sáyẹn rẹ̀, wọ́n rán yín kẹ́ ló máa lù yàn kí. Oyin náà wọ́n á ń wú, wọ́n á ṣe ibi dem born you well come to Ògbómọ̀ṣọ́ sórí báyìí rẹ̀ ọ̀dà ṣé ń tọ́ wá sí ayé nù kẹ́ máa nàyàn kí ẹ ní ìrònú. Àwa kan jáde. Wèrè ní try to continue your work, wọ́n máa ra fóònù fún ẹ. Wọ́n bá ra fún mi ń gbà wèrè ebi tí mò ń lò ìwọ lọ ra fún mi dẹ̀dẹ̀rìn. Wọ́n bá rà á gbà ó lọ sí àwọn èèyàn máa ṣe kínní pé ẹ bá rà fún òní gbà dẹ̀dẹ̀rìn ni ọ́, tó bá ra fóònù fún wọ dẹ̀dẹ̀rìn yìí Usmanu tó ò ní gba fóònù ó lọ sí ìyá sì ń jí ọ́, kọ́ ọ sì sọ pé ìyá ń jí ọ́, kọ́ ọmọ bíi ọmọ bíi lórí pé ìtọ́lọ̀ ń fi ọ̀rọ̀ rẹ sí àyè kọ́mẹ́ǹtì ni. Tó bá bí ọ dáa tọ́lọ̀ máa ń bẹ lẹ́yìn rẹ̀, ètè mi ń ṣe láìwò yìí, wọ́n náà jáde kó o ṣe láìwò kó o sọ̀rọ̀ tí mò ń sọ tí ò bá ní yíwọ́ fún ọ. Ṣé ẹ sì mọ ṣé rí àwọn kan bẹ táwọn máa wò pé ah ya kọ́kọ́ kí ẹni iná pó tiẹ̀ pọ́lọ̀ pó tiẹ̀ ní ó ní kílópè àti jáde síta láti sọ̀rọ̀. Ẹ máa bí wọ́n dáa ìsìmánù jáde kó o ṣe tí mò ń ṣe ṣe láìpù kó o ní kó o gbé fóònù báyìí, ọwọ́ mo gbé fóònù sí o ti rí my hand, mo gbé fóònù sí o. Ìyìn tún fi sórí kinní kan sórí àwọn ẹsẹ ìlú ló gbé àwa débí, ìṣe pé ọ̀rọ̀ pé Instagram àbí bloggers àbí kinní kan kọ̀ọ̀kan wa. So èmi ń sọ fáwọn olólùfẹ́ tó fẹ́ pè ní pé tọ̀ fóònù kan ìfẹ́ fi fóònù eléyìí receive calls, bọ́ọ̀ tí má ti kó lórí line ẹ lè pè mí 09078312030. You can WhatsApp me. Usmanu ó lè pè mí o, kọ́ try mi o, np kọlù rẹ mo fẹ́ mọ̀rún ẹ̀tọ́ jẹ́ gan bí ó fún mi lépè tó bá pè mí ni àbọ̀ fẹ́ threaten mi. Èmi ò hide o, mi hide o, nọ́mbà mi nìyẹn o, wà lẹ́ẹ̀mí ní gbé wọ́n rà bí yẹn ń pè mí lóru ń gbé kí n máa ṣiṣẹ́ lọ́wọ́ ẹ̀ tó ń gbé tí n bá tó ń gbé tó ń pè ẹ́ padà. Èmi ẹ̀ máa ṣe ẹ máa halẹ̀ mọ́ tó bá rán ẹ níṣẹ́ pé kẹ́ máa lù yàn kí dẹ́ẹ̀bà níṣẹ́ torí yín ò pé ẹ pé kẹ́ máa lù yàn kí tó ní wọ́n á dùn pé dvf don burn you well come to Ògbómọ̀ṣọ́ dídìrín. Àwọn ẹbí ẹ náà sì ń wú ọ ràn wọ́n ń wú ọ, wọ́n láwọn ń bímọ, wọn ò tí ì mọ̀ pa àwọn ò bímọ, ìránṣẹ́ ẹbí làwọn bí, àwọn tó máa lù yàn kí, àwọn tí ó mọ, àwọn tí wọn ò mọ tí wọn ò fi láìfún wọn ṣe làwọn bí wọn èèmọ̀ nulẹ̀ yín. Níjọba tó wá yíwọ́ fún ọ tó sọ lé yín ló kọ ni wọn tó di pé wọn á gbé eléré ibú ọmọ yìí ó sì bá fámìlì wa jẹ. Èmi tí mò ń ṣe nísìn àbọ̀bàjà ẹlẹ́yin ò bú ọba, bẹ́ẹ̀ bú ọba, bẹ́ẹ̀ bú ọba, àwọn tí ń bẹ ní àkàgùn wọn ìyàgẹ̀kù wọn ń bẹ ń bẹ nísìn, wọn ń bẹ ń bẹ nísìn. So kí Ọlọ́run kó ṣe wá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ bá mi share program yìí, kẹ́ comment, kẹ́ tẹ love and like. Ṣé ẹ rí kíní kan ni pé èmi ò ràn yín bẹ́ẹ̀ flag page yìí tó open Facebook mi nítorí máa sọ tí mò ń sọ lọ. Èmi ò monetize kíní kankan pé monetize kò kàn mí, bẹ́ẹ̀ flag yẹ á tún open mi.
So èmi ò ráyè pé ẹ máa ṣe kódà ètò lọ́wọ́ bùn mi tó máa sọ̀rọ̀ lọ, kó tó ń ṣe ètò máa sọ̀rọ̀ tèmi lọ. Tó kó fi mọ̀ páwa òun ṣe pé ẹ bóyá ń fi kinní kan wo ìyìn mọ́ bá ti ń ṣe ìyìn ṣe wọ́n ní wá ṣe mi ò ṣe mi ì ṣe. Sáà sáà kásá máa ká máa ń tí priority mi ni pé kí ìlú Ògbómọ̀ṣọ́ má pín, kọ́lọ́n kó dẹ̀ fi ìlú balẹ̀ lọ, kó fi ìlú láyà balẹ̀ fún kábíyèsí kí wọ́n lè rí iṣẹ́ dáadáa wọn jẹ́. Ntẹ́mi wà after nìyẹn. So oníyàn ṣe lọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin fans wa tẹ́ ń fún àwọn wèrè ní wòtòwòtò, I really appreciate you guys. Àwa ọmọ Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ wa gbè wá síre. Àwa tá a jẹ́ ará ìta, àwa táwọn sọ ọmọ Ògbómọ̀ṣọ́ tá a nífẹ̀ẹ́ ìlú títọ́, tá a nífẹ̀ẹ́ ìlú bàbá wa, Ọlọ́run ní bàálù ẹnìkọ̀ọ̀kan wa jẹ́. Inú ilé wa ò ní dàrú, ọ̀dẹ̀ ò ní dàrú. Ọlọ́run gbogbo ohun tó ń jólógo inú ilé wa tọ́lọ́run fàyọ, Ọlọ́run ní pa wọ́n. Àwa tí ò tí sọlógo inú ilé wa, Ọlọ́run kó yọ ológo inú ilé tiwa náà. Bí ọba Ghandi, Ọlọ́run kó yọ wọ́n nínú ilé tiwa náà. Àwọn tó ti yọ wọ́n mọ̀jì wọn parẹ́. Gbogbo àyẹ̀wò àwọn tẹ́ wà ní ìlú ọba lọ́hùn ní diaspora, lọ́n jẹ́ kékeré òkúdélé ẹ̀yán ọmọ kọ́ tẹ́ ń sọ́pọ́ọ̀tì pétọ́ ojú ọ̀bọ̀dọ̀ tí ọba wa Ghandi. Ọba ò mọ̀ yín, ẹ̀ tẹ̀ ṣe sí àárí mi kódà ẹ̀ kíní ká máa dákọ yín bí wàláì pé ká wọ́n ní máa dákọ àwọn tẹ́ ń ṣe fún lu yín. Ọlọ́run bá wa san lẹ́san lóore. Ẹ̀ ní kú sájò, ẹ̀ ní nù sájò. Àbáwá kan bẹ tó yẹ kó wọn ti ẹ̀sọ́ Ògbómọ̀ṣọ́, wọ́n tún kún wa, wọ́n tún ojoojúmọ́ náà sọ fún wa pé ẹ máa ń wòlú yín ràn o. Gbogbo yín bẹ́ẹ̀ ẹ̀ ní kúkú òjijì, ọ̀lànà ilé yín ò ní lọ. Gbogbo àwa ọmọ Ògbómọ̀ṣọ́ tá à ń jà, wọ́n ti ń bú wa tó tá à ń jà ọ̀sán lóru, gbogbo yín pátá ẹ̀ ní mọ̀nira. Ògbómọ̀ṣọ́ ó gbè yín nígbà tí ọlá ní bá dé l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́run ní jẹ́ wọ́n fi wá sàwátì. Ẹ̀ á jọ jẹ gbádùn rẹ ní àsìkò ọba Ghandi yóò tù wá lára, torí pé yóò ní àsìkò náà yóò ní àwọn nǹkan lára o. Bó ti wù kí ìlú ọ̀dà tó, àwọn kan máa pariwo ni. Àsìkò ọba yìí, inú àwọn tí ó máa dúpẹ́, tí ó máa rí tí wọ́n ṣe lọ́jà náà wà ń bẹ̀, àti gbogbo olólùfẹ́ wa. Gbogbo ọ̀tọ́ bá ṣíà wọn náà wà ń bẹ̀ nu. Kọ́dà bó ṣíà tó láti wò ó, ó sì gbà pé òótọ́ ni wọ́n ń sọ yìí, wọn náà ó sì kíni ara ò ní ní ìwọ náà ló tó bá wà. Ọlọ́run fi ìlú kó wa lọ́kàn balẹ̀. Ilẹ̀ Yorùbá lápapọ̀, Ọlọ́run fi wa lọ́kàn balẹ̀, má pín wa yà, má dà wá rú. Ilẹ̀ Yorùbá bá ti ń ṣe látànà tálàáfíà sì ń bẹ, Ọlọ́run yá tó máa ṣe bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn tó bá fẹ́ yà wá, Ọlọ́run bá wa ṣe bó yẹ kó bóyá tó bá tọ́ sí wọn, kó bá wa ṣe fún wọn. So Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o, orí adé á gbé gbogbo wa o, Ọlọ́run ní fi wálẹ̀. Ẹ ṣíà, kẹ́ ẹ like, comment lẹ́ẹ̀kan.